We don't want all this. This host will say this one, that host will say, and I'm going to be sincere with you, with all honesty. Papariano was the one who moved the motion that Baba should come to TikTok. I, that I'm speaking now, Super Vibes, I was the one who moved the motion that we need what we call search engine optimization, that we should move to Twitter back then. And Papariano was the one who was talking about, hey, Baba should come, because we were just, all of us were talking there that, okay, all you know what, we just want only one source of information, that we just be as a central information unit. We don't want to be picking pieces of information everywhere. If it is going to be Baba Mohbad every Sunday or something, Papariano was the one that first said that word. I'm not going to lie about that. Papariano said, okay, if it is going to be Baba that will just be telling us, even though all of us, everybody were moving the motion then, and that we just need this one. I am the first person that talked about Twitter. So I was the one who was talking about the Twitter everywhere, everywhere, talking Twitter, Twitter, Twitter. That the reason being that that time, Mohbad was not trending on Twitter. So I was just agitating on that Twitter everywhere. That listen, we need to go to that Twitter until later on, Olaide and one lady there, because Guresi and the rest were telling me I should do it. I said no. I have a lot of things that I do on Twitter, so I might not be, but I will be joining. Crunchy Queen do join, when Olaide and the other lady started the Twitter this thing then. And occasionally, I just created one this thing that time that I do join them too, because I don't want to be using my main stuff that I use for gig. So back to that word, Baba now come on to TikTok. The whole thing we were all discussing was we just want Baba to be telling us this and this, then all the whole hosts will run away with the information. Then we will go to our various platform. Mind you, we all share the same audiences. The people here now, if Paparano has been here since, if Paparano is out, they will go to Papariano. If Paparano is not out, they will go to Lori Ebi. So that was the motive, that all of us share the same audience, the same people. So if we are all saying the same thing, it's easier for the government to listen to us, because what the government listening to on this platform is the same story that they are listening to on the other platform. But when there is a vision that this host want to be in charge, want to say this thing, the other host want to be in charge, want to say the other thing, then there will be confusion. And when there is confusion, it's easier for the enemy to just swing into action. And that is a problem that we are facing now to date. Yorùbá ní tógìrì ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. We let our guard down in one area because Mohbad là ń wá justice fún. It is not Baba Mohbad. Ṣé you understand? It is Mohbad. Baba Mohbad just has to be, we put him in the front, like, okay, you see, it's your son, so you should be the leader of this movement. But your son, go, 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 là ń wá justice fún. And I think that problem emanated from the beginning, since the inception of this cause. That is where this predicament starts. We probably, I should say, the public, as at then, maybe the public should have thing should have been somewhere, not with the family. Not with the family. There, it would have been much, much easier for the public to ask for whatever thing, and everything will be conveyed to the public easily. But in a case whereby we allow everything to go direct to Baba Mohbad from that beginning, I think that was part of the problem. Now, everybody was talking about having a group back then. Truly, we are on York. What is it called? Muyiwa was there. When they said, okay, they want to create a, and will be my this thing here. And I said, me, oh, I don't want. Ẹ yọ orúkọ mi kúrò ńbẹ̀. I don't want to be part of any group. Anything anybody want to do, me, I will come on my life, we will talk about it. And there are so many times they've initiated so many calls, so many hosts, so many people, a lot of people. My name, if I see my name, I dey come out straight. I won't lie to you.
To God Almighty that made me. So many, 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 many times in that beginning. And I thank God I did not join any group to date. And I want to say this for a record. With everything that has been happening on this platform, I have never allowed anybody to shake with Baba Mohbad. And the reason why people are doing what they did today was because ara ń kan Gaza àwọn èèyàn with everything that has been going on. Bukky Jesse came out. You see all this selective justice, all this selective justice, èèyàn wa ni ẹ má bá ilé ìwé, tọ̀hún yẹn ni kẹ́ bá wí. That is what led us to where we are today. In case you don't have anybody to tell us the truth, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. You can't say because this person is my person, ó ṣe nǹkan tí yóò dáa, we no go talk about am. But the other person go do something, una go talk about am. You see, another problem tó wá bẹ̀rẹ̀ ni no go that platform, no go that platform. Na this platform, Abba. How can some people just groom themselves and you will not be in charge of people's life? You'll be in control of people's mind. How, where they will go to, where they, like you are controlling them. Are they robots when they are not zombie? Now, how can you be telling people where to go? What to say? Like, it's so bad. These are part of the problem. Tó wà ní nǹkan tó bà justice jẹ́ débi tó dé nìyẹn. Because some people want to control the narrative. The same thing we accuse Iyabo Ojo for doing in that group chat. A lot of people are doing it on this same G4M. That same thing that we are accusing Iyabo Ojo for doing, a lot of people are doing the same thing on G4M. Because you bring out your own opinion, your opinion does not tally with my own line of thought, does not mean we have to become enemy. Omi ìgbà gbọ́dọ̀ máa ṣépè fúnra wa. But the fact that probably there is a motives, maybe there is a lot of things that some people don't know. Then, oh, eléyìí ò sọ nǹkan tá a fẹ́ gbọ́, ó yá bombard him, pàpàpàpàpàpàpàpà. Ẹ ṣépè fún, ó yá fabricate news about him, nǹkan tí ó ṣe. Ẹ ṣépè fún, ẹ máa ṣe báyìí. These are the problems. And we think we are doing good. And you think the Ileri Oluwa that we think we are all fighting for is happy. No! Ẹ jẹ́ ká sòótọ́. Kò sẹ́dá Ọlọ́run kan tó máa sòótọ́ tó máa kú síbẹ̀. When you say the truth, the truth shall set you free. Obaro said the same thing. Even though I'm not a fan of Bukky Jesse, because it was part and parcel of all these things. But she was saying her truth, and we have to listen to her truth. So when Bukky Jesse came out and said, Baba, fún lọ́ọ̀yà ní 100 million, Baba came out himself and said, now 25 million and give, àti 25 million, àti 10 million, àti 20 million, who get the money? Not be public money ni. So when people are getting angry for something, they have a reason for getting angry. Yorùbá ní òkun ò kí ń wó ruru, káwa náà tún wà ruru. When people get agitated for something that people do to them that is not right, nobody is in a position to attack them. The only thing is for you to, a sensible human being, you give them reason. You might reorientate them about that incident. Pé ah, okay o, pàdí mi o, àǹtí mi o, sister mi o, báyìí báyìí lọ̀rọ̀ yìí ṣe rí o, bó ṣe jẹ́ leléyìí o, bí nǹkan báyìí ṣe rí ni. Yorùbá ní ọlọ́pàá ìwọ ń tèpè. Kí la gbé, kí la jù? A lot of us here, people are in 60, 70, 50. Okay, àwa ṣì wà ní mid 40s. But we know people here that they are in 50s, still going to 60s. Tó bá ti ń ṣiṣẹ́ lọ́wọ́, all their attention, they will be paying attentive to justice for Mohbad. A lot of them have lost their jobs. Home wọn ti shattered. We've seen people doing life tó ń kán gbàbẹ lọ. And there are so many people tá a rí ń sìn tá a tí pé bóyá wọn kò ṣe justice mọ́ ni, ọ̀tá wọn ti lè lọ. We didn't check on people mental health. A kàn ń bombard wọn, a kàn ń bombard wọn unnecessarily. Just we say the same thing that we are talking that Sam Larry is doing to Mohbad, bullying, blah blah blah. The same thing a lot of people on J4M are doing to others.
Somebody, Sam Clare, what is this guy called? White Clare say, they say two wrongs don't make a right. Two wrongs don't make a right. This person dey wrong. You, when you want correct am again, you can't dey read the wrong. You go dey knack am akpako. So how is the person going to change? So instead of us to sit down, have great dialogues, that sort of sensible talk to ourselves, all we do every day is èpè, èpè. Ó yá, wọ́n ti ṣépè bẹ́ẹ̀ yẹn, ẹ lọ defend lágbájá. Ó yá, wọ́n ti ṣe. The public is now divided. Plenty publics. Why? Lórí òkú ọmọ 26 years old. Lórí òkú ọmọ 26 years. There was a particular time, I'm not going to lie for you, for a duration of almost 3 months, people were not doing anything that related to justice for Mohbad. Èpè ojoojúmọ́ náà kàn gbé àwọn èèyàn ṣẹ́, wọ́n á gbé fọ́tò ọmọ, gbé fọ́tò ìyá, gbé fọ́tò ìyàwó, gbé fọ́tò gbá, gbé fọ́tò kìíní kan, wọ́n kàn ṣẹ́ èpè every blessed day for a duration for like almost 3 months. I'm here. I dey host my show, everything. I play my games, all those things. Every day. I'm here, but I'm seeing everything. Oh, she don't do. Make we talk about the Owó ní pepper, you are not serious. These are part of the problem. So where are we heading to?
My brother, you are in fact, all you said is truth and even more.
Are we looking for justice?
Now you want one person one come dey speak Oyinbo for here. Wo, I no dey stay up na comment section be my house. Then na because of Adedoyin. I dey pepper.
Àti ju 2 years lọ now. We are more than 2 years now.
Ṣé wàhálà ni?
Kí là ń ṣe gangan? We are more than 2 years.
Dóyin tètè bọ́lẹ̀ o, ọmọ tí ló jókòó tí ẹ o, ò ní jó wo mi ń jókòó sókè torí ẹ mo ṣe jókòó sókè comment section ni mí.
We are more than 2 years now. Where are we heading to? Okay, now, the people that we believe in, Bukky Jesse jáde, only Baba Mohbad wá justice. Bukky Jesse is closer to Baba Mohbad than any one of us, either we like it or not. That is a fact. No, no host, I will repeat, no host on Justice for Mohbad can call Baba Mohbad at 1 or 2 o'clock at the wee hour of the night that Baba will come out. But Bukky Jesse did it. It's on record on this G4M. It's on record. So when Bukky Jesse speaks, ẹ fẹ́ ká believe nǹkan tí Bukky Jesse ń sọ. So why? So why? Bukky Jesse say something. Yes, now, pet kid. How many hosts can call Baba Mohbad 1 o'clock, 2 o'clock in the night that Baba Mohbad will now answer you? No, now. But Bukky Jesse did it. Okay, York also did it during his fight with Arifa. Okay.
Vibes. It was nice talking to you.
I only know Bukky Jesse own.
Have a great night. Thank you. See you next time, Super Vibes. Thank you so much.
Oh, all right, Madam, how you doing?
Have a great night.
All right.
Ó máa lọ ní èmi ọmọ tí mi ń jókòó sókè.
All right.
Ó máa lọ ní àwọn tó ń sọ̀rọ̀ yìí ṣó mọ nǹkan tí wọ́n ti fojú wọn rí ni nínú justice for Mohbad. Àbá nọra wa ká búra wa gbogbo wa ti jìyà lórí race yìí kò ń ṣèwọ tó já wa. I saw through you now. I sit down for your matter. Máa lọ jẹ́ káwọn èèyàn máa ráǹtì àwọn tó ti jìyà tó ti náwó tó ti ná time tó ti ṣe everything kò ń ṣerú wọ̀ yìí. Thank you, Supervisor. I am humbled. I have seen through her last week.
It's okay.
I have saw through this lady. She's just on distract. She's on distraction spree to distract us. Everybody is venting their anger. Wajawa. Go and meet Aloba. Aloba is waiting for you. If you don't know his address, people will give you his phone number and his address. Olofo. Thank you, my brother. Special, thank you so very much. I usually don't stay up.
You?
I will be in the comment section.
I know, I know. It's okay.
It's because of her.
It's okay, Moti.
I just want every one of us that have put our sweat, blood, money to see through this girl. She should go and sit down in Papariano's platform. That one already saw through her, but he's probably tolerating her, but not in real justice for Mohbad. Seeker. Tó jẹ́ pé ojú wọn pọ́n. You want to come and be distracting them. Máa bẹ́ẹ̀ kanlẹ̀, kò ní dá fún ẹ. Thank you, everybody. I am humble. Comment section, thank you for supporting me. I didn't even know a lot of you saw through her.
All right, thank you.
Thank you. Let everybody vent. We are truly justice seekers. We are truly just, everybody is pain at this point.
Not you telling, trying to every all intellectuals mind that have spoken up today, you are trying to reverse them. Oh, we can still do it. We kí ni wọn ti ṣe? Do you know how much millions táwọn èèyàn ti dá? Now you want us to go and reopen autopsy. Wàá lọ bá Jossy ni olùṣí. Thank you. I'm humble, my brother. Thank you.
You're welcome, Mama T. God bless you.
I'm on.
God bless you.
I'll be in comment section.
You're welcome.
Thank you.
All right, Mama. It's okay. Oh, I actually forget my line of thought. I think I should stop there. Pet Cake, please, you can carry on. Please.
Okay, my brother. You see, ah, man, you see me, what I'm just trying to do is to, I know people are pained. If I tell you I'm not pained, I'm lying you. I am, because my aim was by now, we should have, because I know, I try to study this case, even when they are saying top men are against us, against this case and all that. So I looked at it, I said, I just want to tell you reason why I created that group. And I looked at it that, yes, they might be against, even the president might be against, but if you have evidence, all these people will give way. Nobody wants to stain their name when there are evidence to prove. So that was the reason I set up that group. And between God and man, that group was doing very, very fine. Yes, I added York the very first day I created that group, and I added some other people. Okay, but York does not join us. Okay, but he only see what we do in the group, but he doesn't join us until after some time when he started seeing results on what we were doing. So before he joined, we were one family, we were doing greatly well. It was when he fully joined that we started having that kind of, but let's drop that. Now, every one of us have tried. We've put in one way or the other. We've done well in this justice. But I looked at it that, is our best enough? Why do we really come into this justice? We came in to get this boy justice, right? Have we gotten it? No. Can we get it even at this point? Yes, we can. How do we get it? These are the things we should be discussing now. Not insulting ourselves, cursing ourselves. Hey, get this. Even while you are insulting yourself, Mr. Aloba is there enjoying his life. The wife is there enjoying her life. Probably, maybe they don't even think of the boy. At that time, you are killing yourself. Maybe they are not even thinking of the boy at that time. But we are here fighting, quarreling, releasing curses. Now, let me tell you people this. And this is why people need to be careful. There are a lot of people that they've labored one in one way or the other, and it was wrong. Such people never did so. And people start calling them, laying curses. Do you think those curses will touch them? So this is why we need to be careful. There are some head that are very strong. Those curses go back to you. So this is why I don't like where they are cursing. It's not good. For instance, me, I have never done this, but I will do it tonight. If I partake or partook in that money they used for that forensic, I ate a dime inside, may I not see next year, and may my children not see next year. I came to this justice with my clear, and I spent my money in this justice.
Package, no they try that kind of curse word. They no they say that kind of. You don't need to package when you keep talking. You see, the thing is, Supervisor, hold on, package, hold on.
Now,
No, no, bro, don't say that.
I'm saying this, sorry.
No, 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 don't say that. Don't say that. No, no, please.
Okay, I'm saying this for people who do not know, who carry news and be causing themselves.
Because no, Beckett, let me tell you the way for us to do that. Hold on. No, bro, don't say that.
Don't allow cause to
Don't involve yourself with your children because either way is a negative word.
don't allow cause.
Don't say it. You know what I'm saying? Supervise. You know why? You don't even give them that room. Package is very simple. Any day we really mean business. We just open the life. We show the WhatsApp. I play the voice note. You know me, I don't like too much talking. I like when I talk, I want to show evidence. I don't have time for nonsense. You understand? If the truth is package, don't.
Betke, please don't involve your children or please, please don't
What are they for waiting
See,
do that again.
now?
see,
Come on now.
Please.
I know my heart is clear.
You you don't need to vindicate yourself.
My conscience is clear.
The chat is in Critical Thinkers WhatsApp group.
Now,
What are you saying? Come on, man.
see, I know, I know.
You know it's there now.
Now, these people came out to rubbish my name so that my voice will not be heard for people to know what was going on. And people fell into their trap. And today we are here. If you people had listened when we were shouting, I even said, if you remember, I said 10, 100 of Sanchito will not give us justice. Maybe you people will remember. I was shouting at the top of my voice. I was trying to save the people, save their emotions, but nobody listened. Why do I say that? Because I have seen things. I've seen the truth. But a lot of people no. They were calling me all kind of names, insulting me, taking me, dragging me here and there. You think that will affect me? Because I know I'm saying the truth and I know I'm in for this justice today. And some people who were fighting for position now say they are taking a back seat. You will not take a back seat. Oh, we must continue in this journey. You can't lead the people astray and now say you are taking a back seat. It's not going to work. Your daddy should be hearing now. It's not going to work. You cannot. And still you are hiding some truth. I want you because thank God, God spare our life. We were hearing you yesterday when you were romancing your words. You were still lying, and you want people to fall in love with you. Hey, God sees in the secret. What people did not know, God knows. Please, enough of this. Let us not allow some set of people to start bringing our heads, start cursing each other. Please, let us know why we are here. What we should be thinking now is what can we do to still help this boy? I know we have spent so much. We have spent our time. We have spent our money. We have worried our heads. Yes, but we can still do something. That is what we should be discussing now. I've been going round, I've been talking. I said it is high time because it's so clear, except on the condition that Mr. Aloba will sign what the critical thinkers asked them to sign, even though I'm not with them, provided that will aid the justice, fine. Then let him sign it. Let him release the results of the autopsy and where it was done so we can carry our own assignment to verify if all those things happen there or not. And then we can also look for a way to get the real results. Then also let them show us we need accountability. It's a public money. If we can do all this, there will be no need of we taking action That we want to take by petitioning him to EFCC, because we must try to see what we can do. And this is when the people need to come together. And when we do that, that will help us in getting this justice. By then, the people can fight this justice alone. Don't forget, Baba went to that house either Monday or Tuesday. So they've told him what happened there. And that led to him burying the boy. And Coroner has indicted him. So it also shows he's part of suspect. So why must we now be praising part of suspect? Why must we now make him a kind of, give him this kind of treat he's having? It's because we are once he starts seeing himself as a suspect, then the people can move forward to do the case. By that time, the people will be neutral. Then we can get access to this case proper. So I will mute now for me to allow others to speak. But be rest assured that, and I want you to know this, that go and check Arifa's voice notes. You will know that from day one, Baba does not want justice. He knows what he wants from day one. And why is it that when we talk of getting PR, they don't listen? Forensic, they don't listen. Petition these people, they don't listen. Why? If he need justice, office a critical thinker get a group of lawyer for him to sign is a problem. Yesterday, Buki, even though I have heard of that story before, Buki Jesse talked about the pastor that want to give him son. He refused. Look at Brekete that want to, he refused. All of them, we were just, Oriyomi resigned from the case because he saw something. Why?
Peck,
Baba does not want those that will give him the true justice.
Peck,
So he knows what he wants is the royalty. And Sanshitu is doing it. And this is why he said Sanshitu is doing everything well for him and he's satisfied. So why then will people now be fighting themselves?
Peck,
That is why I said anybody that is still going around say, if you come for Baba, I come for you. That person need to go and check his head. Something is wrong with him.
Peck. Thank you very much.
Thank you.
Thank you for your submission. You see, before I started this, I just came in. I'm very sorry, people that have been there before I started saying anything. I'm sorry. I just want to give one submission that I can be able to hold for people I met in the front that want to talk. You see, Peke, thank you very, very much. May God continue to bless you. I love what you just said tonight. You see, people that call themselves critical thinker, the Baba Mohbad, Agbenuso, which is Bukky Jesse, my sister, my brother. Ó ti di ojú ẹ̀ sìn. We are already in the knocking the door. Forget it. Forget this, what I want to say, or you take it up. If anybody tells you that if you come for Baba, I will come for you. Eh? Gbogbo ègún tó wà ní Nàìjíríà tó ń já àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ń struggle, wọ́n ń suffer, ó máa jẹ́ ti ọmọ wọn, ó máa jẹ́ ti wọ́n fúnra wọn. Bàbá yẹn gangan ló yẹ kó come fún. I need to be honest with you today. Those people that they always say, if you come for Baba, I'll come for you. Àwọn tí wọ́n rán sínú justice yìí nìyẹn o. When this man à ń wá justice fún ọmọ ẹ̀, bàbá fúnra rẹ̀ gan flex, ó ń gbádùn ayé ẹ̀. Ṣìbẹ́ ìtaari, were we there? We are not there.
We are not there, but ó ń jayé orí ẹ̀. Ó lè wà pẹ̀lú obìnrin gan nínú hòtẹ́ẹ̀lì báwa ṣe ń jà fọ̀bẹ̀ táwa ò sùn yìí. Now, please, when we are not daft, we know what we are doing. We can see all those things that are going on. Some group of people came, they formed themselves. Wọn ò ronú kò tí bàbá yẹn ṣe until the man knock their head. That's why their eyes is open. We've been telling them about this man from the beginning. I'm a single father. I'm a single father as well. This is the main reason why I follow the man and I forget all those things that you want to bury the man, the boy midnight. We just ignore all those things. The guy is a celebrity, is a musician. Why did you bury him quick? We can see it now. The reason why he buried the guy quick. Bad know about his son. Owó tí wọ́n not transfer, he did that money comes from PA. Is a very wise man. He play game. Baba Mohbad play game. And the game he played, this is part of the game we've been seeing now. He love money. They have talked to him. He knows what is going on. He play along with them. Baba Mohbad can never tell me pé òun ò mọ kó tó pọ̀ mọ́ òun. Kò mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan tọ́mọ ẹ fi kú. He can never tell me. Because people called you according to what you just said. What you said from the beginning. Kó gbẹ̀yìn kulé wọlé. Nígbà tó gbẹ̀kúlé wọlé tó wọlé tán tó dénú ilé yẹn gan tó gbẹ̀kúlé wọlé gan tó ń lọlé gan wọn ló fẹ́ lọ jí ṣéènì ó fẹ́ lọ jí aago ọmọ tí wọ́n bí. Can you hear that insult? Ibẹ̀ gangan ló yẹ kó ti come out pé orí yín dàrú. Kó wá come out kó wá sọ nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ gangan. But you still play along with them because owó tí wọ́n fún ẹ ó ti bò ẹ́ lójú. They now call you back. Daddy, ọmọ yín wà bí ó wá bá ọmọ ẹ nínú ilé tí ọmọ ẹ rà. Ìbàjẹ́ pé ó rent ẹ̀ gan, ó bá lábẹ́ staircase, wọ́n ti ẹ̀ bá àmọ́ ẹ̀. Are you a father? You are not a father. I'm sorry with what I'm saying. Ẹ jọ̀ọ́, ẹ tó bá ta bá tó bá jẹ́ ènìyàn ń wá òtítọ́, you want the truth, justice. Not for Mohbad alone, for the children that we have. Anything can happen. Ṣe ló dàbí nílùú yìí náà ni àwọn single mother. Please, mo kàn máa sọ lè briefly ni. Ẹ̀yin single mother tó yẹ pé ọmọ yín ti ń lọ sí school. Àwọn kan wà nínú ìlú jẹ́ pé àwọn ọmọ òyìnbó ìlú yìí gọ́gọ́gọ́gọ́gọ́. Wọ́n ń ṣọ́ ọmọ yẹn bó ṣe ń lọ school, bó ṣe ń dá dé, bó ṣe ń dá lọ, bó ṣe ń dá dé. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní fi àwọn nǹkan kan tẹ́yìn ò rà fọmọ gan nínú ilé. Ọkọ bẹ̀rẹ̀ sí ní fún un. Ọmọ yẹn ṣe máa wọ ẹ̀kọ́ course wọn ni. From there, wọ́n á gbé drug fún, wọ́n á gbá kẹ̀kẹ́ fún. Ó lọ deliver drug, ó dé padà báyìí. Owó tẹ́yìn gan fún nínú ilé táwọn àwọn fẹ́ àwọn ọ̀rẹ́ yín tó ẹbí á £10, £20 làwọn ọ̀rẹ́ yín fún wọn kọ́ lè ná £100. Wọ́n yẹn máa tọ́jú owó yẹn ni. Ó máa bẹ̀rẹ̀ sí fi ra game, máa fi ra àwọn kan tó wù. This is how it started. My sister and my brother, your children is your future tomorrow. Ẹ bá a ṣiṣẹ́ kẹ̀ra lé, kẹ̀ra nǹkan, kẹ̀ra city, kẹ̀ra mansion. Àwọn ọmọ yìí máa tà á at the end of the day ní tẹ́ bá kọ́ wọn dáadáa. They will sell it. You see what I'm telling you? Mo lọ party kan lédi mo ṣe ẹ̀dẹ́ ni. Ẹ̀gbá Day ìdí náà ń ṣe ní London. Ibẹ̀ mo ti dé. Mo ti sùn bí 1 hour, mo kọta jí ni. Mo ti ṣe fàájì gan bẹ́ẹ̀.
Mo ti pa mo ṣe dé ni. Now, ẹ máa gbọ́ ọ̀lẹ́nu mi lálẹ́ yìí. You see, let us just look at one avenue for ourselves and the child that we are having. My sister and my brother that are in anywhere, tẹ wà ní diaspora, ẹ kọ́lé sí Nàìjíríà, ẹ ra kinní kan sí Nàìjíríà, ẹ ra mansion sí Nàìjíríà. Àwọn ọmọ tẹ̀rí wọn ò lè lọ ọbẹ̀, kàn sùn síbẹ̀. Ẹ sì lè máa tẹ bá wà láyé lẹ́nu lọ́bẹ̀ tẹ bá sùn síbẹ̀ o, tẹ bá ti kú, wọn ò lè sùn síbẹ̀ because gbogbo ibi tẹ́ ẹ rà yẹn ó ti di outdated. Kò sí kankan nínú yín tó wà bí tó lè sùn lé bàbá ẹ̀ nínú yín. But the only thing I need to tell you people is this. Ẹ ṣe nǹkan sílé nítorí kíni? Nítorí ọjọ́ ọ̀la. Ẹ wò, mo ń bá yín sọ̀rọ̀ yìí, ilé mẹ́rin mo ní Nàìjíríà. Mo máa ta gbogbo ilé mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Ilé tèmi máa, ilé tó máa sinmi sí gan mi tí kò mí bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Mo sì máa kọ́ bungalow síbẹ̀. Mo máa ṣe fún síbẹ̀. Ọmọ tó bá fẹ́ tó nífẹ̀ẹ́ mi á máa já flower lé mi lórí ń bẹ̀. Mo dẹ̀ máa fi yàrá mẹ́rin lẹ̀ fún wọn. Wẹ́wẹ́ àtàbà tó bá máa sùn kó sùn. Ìjọ méjì, ìjọ mẹ́ta ló fẹ́ lò ń bẹ̀ o. Ẹ kọ̀ọ̀kan wá já flower, kọ́ máa já flower lé mi lórí bẹ̀. Wọ́n tó bá ń pọ̀ lè sùn síbẹ̀, ẹ lọ sùn sọ́tẹ́ẹ̀lì kì í ṣáà máa já flower lé mi lórí. Èmi máa bẹ̀ sí ń ta àwọn ilé yẹn kémi tó kú. Ẹ máa ẹ gbàgbé pé àwọn bàbá sọ pé òní tá à ń pẹ́ kíní kan, irọ́ burúkú àfi ń de owó mọ́lẹ̀ ni. Wọ́n lè lé kúrò ìlú yìí tá a wà yìí, kì í ṣèlú wa o. At any time ló lè ní kẹ́kẹ́ ló kẹ́ máa lọ. What are you going to rely on? Èèyàn fi ń de owó mọ́lẹ̀ ni o. Mo tún fún yín, mo gbé yín lọ sáwọn kankan lẹ́ni. Orí àwọn bàbá Mohbad, àwọn ìyá Mohbad yẹn, ogún ọmọ wọn làwọn wà after o. Bọ ogún tẹ̀yìn fúnra yín, ẹ ṣiṣẹ́ ẹ lẹ̀ fúnra yín. Ọmọ ìlú òyìnbó kankan, èyí tẹ́ bá pẹ́ ń gbé nínú òyìnbó, tẹ́ ti mọ system ìlú òyìnbó, ọmọ ìlú òyìnbó kò lè fún yín lówó lóṣooṣù o. Ó máa ní, "Dad, you are getting pension, you are getting paid." Owó tó náà ń rí, òun náà láti fi ṣe nǹkan fúnra rẹ̀, ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀dọ́ máa gbé kákàkiri lóyìnbó, ó máa gbé, ó máa travel. Ṣèbí Nàìjíríà lọ à ń travel lọ, àwọn ò ní láti lọ sí Nàìjíríà. They will go through ìlú òyìnbó tẹ́ bí wọ́n sí ẹ̀ lọ́nà yìí, máa lọ Canada, Dublin, yìí kan Amẹ́ríkà, yìí kan ìlú òyìnbó yẹn lọ́nà máa lọ. Why are we wasting our time for? The time is coming. I'm just enlightening you people tonight. Ẹ jọ tó lọ lọ́hùn. Ẹ má gbàgbé tẹ́ ẹ máa sọ fún yín pé ìlú Nàìjíríà yẹn, ẹ àwọn ò lè ṣe kíní kan síbẹ̀. Bàbá, ọjọ́ alẹ́ yìí ni kẹ máa gbàdúrà fún. Pension tó bá dé stage kan, pension náà máa fún yín, bẹ́ẹ̀ sì fún yín. But what you are doing now, do it well. Ẹ ṣe, ẹ ra ilé, kẹ ra ọgbà sí Nàìjíríà. Ilé yẹn lẹ máa fall back sí at the end of the day, because when you grow up, when you are old, when you be able to work, àwọn ọ̀rẹ́ yín tẹ́ wà ní Nàìjíríà gan, àwọn gan fúnra wọn alálẹ́ náà ń jáde tó ń pàdé ní joint pepper soup lẹ́nìí kíní kan lọ́la, driver ń gbé wọn. Ẹ má gbàgbé, ìyàwó yín ó lè wà London pé ó fẹ́ jókòó tàwọn ọmọ. Ẹ má gba èèyàn tó máa tọ́jú ilé, tó máa ṣe oúnjẹ fún yín. I'm telling you this.
Mr. Eric, Mr. Erico, Mr.
Yeah.
Erico, did you know that what is applicable to you might not actually be applicable to other person?
That is what I know. I'm just saying it. Ẹyin orí báyìí náà lè máa convince àwọn èèyàn.
Okay.
Ṣé ìgbà I'm just saying it.
Irọ́ ní sùúrù.
Anything can happen today or tomorrow.
Yes. No, me, I get your point, but did you know?
I'm just saying it.
Yeah, me, I get your point. I get your point.
Yeah.
But did you know that everybody's family are different? Like you rightly said now.
Okay. What family that different?
Hmm?
Can you tell me about the family that different?
Wait now, wait, wait now, wait, wait first, wait first.
Ṣé okay. Okay.
Like you rightfully said now, you see, in the case of Baba Mohbad,
Ah, ẹ fẹ́ kí ẹ fẹ́ mo ti dìde sí lórí bẹ́ẹ̀dì, fẹ́ gbọ́ tí jáde fẹ́ máa lórí ọ̀rọ̀ tó ń sọ mi sí ìsìn, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọkọ̀.
ẹ kò sí problem. Ọtí yẹn da, èmi gan mò ń mú bíbá yìí náà. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Thank you very much.
Àbùsárí náà ń pè.
Oya, mo fẹ́ gbọ́. So I'm listening to you now.
Hold on, hold on, hold on. Ẹ ó yá, ó yá.
I want you to tell me the family.
Okay, ó yá, mò ń bọ̀ nù.
What kind of family are you talking about?
Ó yá, mò ń bọ̀. Easy now.
Ọmọ ìyá ẹ gan. Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí ọmọ ìyá ẹ gan. Ẹ ó máa bá ọmọ ẹ máa jà.
Mi ń bọ̀ ná. Ó yá, ní sọ Eric, this díẹ̀ díẹ̀, mi ń bọ̀ ná, mi ń bọ̀ ná.
Okay.
Ká máa ṣe nǹkan kan. Abiroya níṣẹ́.
Yeah.
Ká máa ṣe
Yeah,
Mo ti rí ẹ, mo
kọ̀ọ̀kan.
supervise.
ti rí ẹ, mo ti rí ẹ, mo ti rí ẹ.
I'm sorry.
Mama, how you doing, Mama?
Good afternoon. I did fine. Good evening. So I just want to chip in a little bit about what Mr. Eric said. Supervise, it's true.
Okay.
It could be everybody has their own, different this thing for their brand. Only need different kini put it. But I just want to support Mr. Eric for what he's saying.
Yeah, no, I know he's right. Èmi náà mọ̀, I know he's right.
Yeah, for I'm just gonna put it this way, like people in Europe, you understand?
But only I just wanted to.
I'm telling you, especially if you have kids in this Europe, trust me, mass or even I just want to give an example for what Nkoto saw. Like me, yeah, me too, I'm baby by ó ti pẹ́ gan. So I'm not gonna mention it like 20 years plus. Do you understand? And then before Kitoko, mom see me ṣaláìsí. Ìgbà tó ṣaláìsí, my mom had a lot of houses, lands, everything. Trust me, I just have only two sisters. Do you understand? So immediately tí mom sí wá kú, first of all, àkọ́kọ́ tẹyọ kan. My sisters uncle ní Nigeria, wọ́n wá. So now, who is ta ló wà lé? Nobody. My dad is okay, on travel everywhere. So nobody is at home, and then we don't have a large family. Do you understand? So the next thing, we started selling the house one by one. And one me shiwa. So for what he's saying, it's true.
God bless you, Mama.
Do you understand?
Mama Biroya. God bless you. You see that point you just make now.
At the end of the day, and I'm thinking of,
That is my point. That is exactly where I'm driving at.
yeah.
That is where I said family differs.
Yeah. And for my as well, I have my own children as well. And my children, I'm so sorry, even for me as a mother, me, so but today Nigeria, do you understand? Talk less of my own children will now say, "Oh, I'm going to Nigeria to look for who, who and who." Do you understand? Even the way I'm talking, me myself, money ní Nigeria, it's not like money. Like Mr. What Mr. Eric said, anything can happen tomorrow. You understand? I may want to go and relax myself. You understand? That's for that. That one is for that one. But for them, building like four, three, some people I know them, three, four. Kí lẹ fi ṣe? Àwọn ẹ̀dẹ̀ náà ọmọ síbí báyìí. It's not like pé kínní. No, they won't do anything. Even our top bí síbí báyìí tá wá láti bí Nàìjíríà gan tá padà dúró síbí báyìí. This is what I'm saying. You keep selling it. So what's the point? You understand? So if people build one house, it's better. Some people will do three, àṣejù, four. And I won't keep.
Okay.
And I always say this to people: nobody knows tomorrow. I may sleep, I may not wake up tomorrow. Do you understand?
Abiroya, Abiroya, Abiroya,
So keeping something, who told you you are going to be tomorrow? Like I'm a
Easy, easy.
Abiroya,
Eric Green.
Muslim with I think like
Let her
Abiroya.
that.
finish now. Let her finish.
No, no, no.
Let her finish now.
Let me say something. Let me just chip in something which Abiroya said tonight. Mo máa sọ nǹkan fún yín ní alẹ́ yìí. What make me to be conclude on all those things? À ń dàgbà lélẹ́yìí. Tó ti yé yín, àwọn bàbá wa ta báláyé, àwọn náà train wa dé level táwa wà yìí. Now, my dad, my father was the first son and is the only son of my grandfather, right? Àwọn ọmọ tí wọn mọ bí bàbá bàbá mi ṣe kọ́ ilé tí wọ́n ilé bàbá bàbá mi tí wọ́n pín fún kí bàbá bàbá mi tó kú ló ti fún daddy mi ní ilẹ̀. Daddy mi wá fún first born ẹ̀ obìnrin ní ẹ̀yìn yẹn pé kó kọ́. Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yìí? I'm talking about my own family. Àwọn bàbá mi nìkan ni ọkùnrin tí bàbá bàbá ẹ̀ bí, tí bàbá bàbá mi bí. Ṣé ẹ gbọ́? Now, àwọn ọmọ tí wọ́n mọ̀ nípa tí ìyá wọn gan tó mọ̀ bọ́ ṣe kọ́ ilé, wọ́n ta ilé yẹn. We wanted to buy the house. Ọ̀nà náà pè wá sọ pé wọ́n advice wa pé no, you people shouldn't buy it. Àwa rí reason wọ́n ta ibẹ̀ yẹn. Àwọn tí wọ́n mọ bí wọ́n ṣe kọ́ ilé, tí ìyá wọn gan mọ bọ́ ṣe kọ́ ilé, ìyá wọn iṣẹ́ ìyá wọn jẹ́ àbúrò bàbá mi o, because bàbá mi nìkan lọkùnrin. Ó wá bàbá ẹ ó wá bí àwọn obìnrin àwọn tó kù, àwọn ọmọ obìnrin tó kù yẹn ni wọ́n fún ní ibẹ̀ yẹn. Ìyá wọn gan ti kú. Ṣó yẹ gbọ́? Àwọn ọmọ ọmọ ni mò ń sọ yìí o. Look at that. Ẹ wọ́n sọ fún mi pé wọ́n ta ibẹ̀ yẹn, pàtó ta ibẹ̀ yẹn, ẹlòmíì kan sì ń tọrọ owó lọ́wọ́ wa. Owó tẹ́ fi ta ibẹ̀ yẹn, kí lẹ fi ṣe? Èmi inú wọn gan, pásítọ̀ gbà lára owó ilẹ̀ yẹn. Now, whatever you are doing, èmi máa ń sọ títí di ọ̀la, lọ́jọ́ títí di ọ̀la, wọ́n máa ń sọ yí pé, ah, o ò ní ta nǹkan ẹ lọ́jọ́ ní ẹ, gbogbo yẹn àṣepa òwe ni. Èmi máa ta àwọn ilé mi because gbogbo investment ní fèmí. Whatever you do, whatever you do in Nigeria, Whatever you do, whatever you do in Nigeria, listen, listen, listen.
No, wait now.
No,
No, kájọ máa sọ, mò ń bọ̀, mò ń bọ̀.
Just you are just tidying down.
Tábàjọ ń sọ Wait now, wait, tábàjọ ń sọ nǹkan
Wait, I'm going down. I'm at work. I just listened to that.
ọ̀rọ̀ wa máa yéra wa tábà ń sọ nǹkan kan bẹ́ẹ̀.
Just wanna come up. All right.
Tábà ń sọ nǹkan kan, ọ̀rọ̀ wa yẹn máa yéra wa. Ọ̀rọ̀ abiroya mama, ọ̀rọ̀ ọ̀rọ̀ wa yẹn máa.
Ẹ kí alẹ́ gbogbo Mr. Eric, ẹ̀dẹ̀ jọ, ẹ má divert wa náà. Ẹ jọ náà, mo bẹ̀bẹ̀ ní, ẹ jọ. Ẹ jọ.
All the same, sha, everyone, just take care of yourself. Mr. Eric, 1 minute. I just want to give an advice. Everyone, please, I beg of you, especially people working in this Europe. I always say something. Take care of yourself, because you never know tomorrow. You don't know, maybe you will sleep, you will wake up tomorrow. I'm not asking that you will die, but just think like that, because use your money to take care of yourself first. You understand? Eat, travel, do everything, live life. You understand? Look at Mohbad. Adúrò owó tó ń kó fún ìyá ìyàwó ẹ̀. I don't think that boy spent half of it in his own life before.
Abiroya, Abiroya o, Abiroya, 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 1 second, ẹ má ti lọ, ẹ má ti lọ, just 1 second, just 1 second, hold on.
So please, yeah. Yes.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tó ń sìn yẹn, that will make me to tell this thing. Nǹkan tí mo sọ yìí, ó ṣẹ̀ ṣẹlẹ̀ of recent ni. Ó jẹ́ ọ̀rọ̀ tó ó dùn mí gan seriously, you understand? This young lady, it happens that even though I feel like set wa fi 1 year senior wọn, you understand? So we are all mariners. So which I know a lot of us know what is it called, Nimasa in Nigeria. So through the federal government back then that we came here. And the truth of the matter is that something happened along the line that time when we finished our BSc before masters, and she went back to Nigeria. All of a sudden, I think when we came back for our MSc, and she couldn't come. So later on, she wanted to do masters, right? So it was still the same, the master that was sponsoring. Now this is a problem. This just happened now. It now happens that this lady, ó ṣiṣẹ́ gan, ó ń try gan. All of a sudden, ó kọ̀ happen pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ about 3 weeks ago ni o. So ó kọ̀ wá happen pé wọ́n wá sọ fún wípé ẹ̀ẹ́dùn wọ́n kọ̀ sọ fún everybody tó àwa ti ṣetán tipẹ́ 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 tipẹ́, but time tó ń ṣe wà ní time, because I don't know what happened to her back in Nigeria ṣá to delay her for so long like that. So a kò wá gbọ́ story pé okay o, she's back in here, and ó wá happen pé news yẹn kọ̀ everywhere pé ah, something is wrong with her in the head, and ah, how can something be wrong with her? Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tó Abiroya ló jẹ́ kí n sọ̀rọ̀ yẹn pé everybody should take care of themselves. She was working, very hardworking lady. She do, normal, normal, everybody, you know how we do all those stuff, send money back home, blah, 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 all those things. And to my surprise, they took this lady to the hospital and they said something is wrong with her head. They couldn't figure that out. Here and there and there and there and there. So they said they have to place her on the oxygen to find out something. I didn't even know because I'm not in medical line. So kí n ṣáà máa fọ̀rọ̀ yẹn gùn, ó ṣáà pa ẹ́ lọ́rọ̀ kan. She's not sick before. Kò sí nǹkan kan tó ṣe. Ah, so we now begin to wonder because everything wọ́n ń lọ ní group, wọ́n ṣe ń sọ, wọ́n ṣe ń jẹ́ kó yé wa pé ah, lágbájá o, wọ́n ti yọ oxygen o, ẹ̀kíní kan o, wọ́n ti ṣe gbá kan o, wọ́n ti gbé, everything ṣá, aṣáà mọ bó ṣe ń lọ, the process, as the process was going on. So wọ́n ṣáà wá inform wa pé this has finally happened o. Okay, now this is a problem. The government is supposed to get in touch with the family in Nigeria, and they spoke to one person in the family. So I think something came up. So there reached a compromisation, which is, should we fly him down over there or should we bury him over here? And this and this and this is what we can give for that. And the father said, òun kàn nídìí irun orí ẹ̀, àti èékánná ẹ̀. Ah, so òun ló wá mú mi sọ ọ̀rọ̀ tí mo sọ yẹn fún nǹkan tí Abiroya sọ yẹn pé This person has been doing everything possible, and the reason why she's here is because of the family in the long run. Now she's no more. Baba, Iya, family wọn ò ní rí mọ́, and she will be buried here. Now, this is where I'm going. Nípa ọ̀rọ̀ tí Mr. Eric náà sọ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ bàbá Mohbad, tí mo fi sọ pé family differs. Some family were opportune from one generation to the other, and that thing extend ó máa lọ bẹ́ẹ̀ ni to the next generation and the next generation. And some people, they don't have the opportunity. They have to work very, very hard, and along the line, they will now pass their own wealth to the next generation. But some family wọn ò ní opportunity wọ̀nyẹn. Irú wọn ní ti bàbá Mohbad yìí. Ní ọ̀rọ̀ tí Mr. Eric sọ lẹ́ẹ̀kan wípé okay, probably they were looking fún ọmọ yẹn láti jẹun, yeah, because he is the breadwinner of their family. You understand? Now, according to ọ̀rọ̀ tí Mr. Eric sọ, almost everybody here ló nílé sí Nàìjíríà. If you've been here for a while, it's a must. But the truth is this: ilé yẹn ò gbọ́dọ̀ pọ̀ jù. That is where I agree with Mr. Eric. And if you have one or two, it might be, or three, might be probably maybe for commercial purposes. Maybe one is your own permanent family residence, when you go to Nigeria, all those things. Maybe the other two, maybe you want to use it for commercial use or something like that. But tó bá tún ti wá pọ̀ jù, there is no reason for you having such. Because at the end of the day, ọmọ gan tó ń torí ẹ̀, àwọn tó ń torí ẹ̀ ṣe, they might wake up tomorrow, they might decided not to even go to Nigeria. That's the truth. They might even decided not to even remember you have, because Mr. Eric make one very big point ibẹ̀ yẹn ni pé, have we ever imagined pé our forefather or our grandpa house, do we still know it or do we still live in there? Which is true. That is true. But in Baba Mohbad case, it wasn't that lucky. It wasn't that lucky. Kò sówó yẹn. Let's be sincere with ourselves. Kò sówó yẹn. So there may be a reason why. And the reason is because kò sówó. That was why he has to look up to the boy. But those who have the opportunity, see, they don't even need any child to look up to. Everybody is made. You already work for your money. Like you said, enjoy yourself, take good care of yourself. You understand? So sometimes when we look at the other side of the world, when the grass is greener, we have to look at those who were not opportune. You understand? Like, àwọn kan wà, I'm not gonna lie, kò ságbára yẹn lọ́wọ́ wọn rárá, kò sí anything. One try, because when you look at the state of affairs of things back there, you will notice that we have a lot of family who live on penury, and you can't blame them. It's not their fault. You understand? Exactly. You know, it's not,
Yeah, but that's why I say people in Europe. I'm not talking about people in Nigeria. Do you understand?
I know, I know, I know, Abi, I know, Mama, I know, Mama.
Yeah, Europe people, you cannot tell me anybody in this Europe, you will not tell me that they will not, no matter how many years, like they can't just sit down, they'll be working definitely.
No, I get your point.
And there'll be a little bit.
Definitely, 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 definitely.
Yeah, okay. So they should take care of themselves first before home. Some people home, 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 home.
That is the most important thing.
At the end of the day, you get sick and then nobody like ẹlòmíì ló máa jẹ iṣẹ́ tí yóò ṣe sílẹ̀, you know?
Yeah. And Abiroya, Emo, Emo, God bless you, ma. The problem is that those ones probably maybe it's just their mind, is the mindset of the thing. Pé everything they are working for, they want to take it back home, take it back home, take it back home, take it back home. At the end of the day, you might not live to even tell the proper story of the whole gbogbo iṣẹ́ tó ń ṣe. The reason being that pé every family ló ní àwọn èèyàn dáadáa, not tún láwọn èèyàn burúkú. And ọlọ́jọ́ lè dé at any time. You might sleep, you might not wake up, anything can happen to you. You might have a plane crash, you might have anything, anything can happen to you along the line.
You know what? Let me just tell you, let me just conclude with what you just said.
So,
Sorry for interrupting. Last year, I went to Imura. Like, Imura is like a holy place. And then I just met one guy there. He is very healthy. Like, oh wow, okay, oh, good looking, very, very healthy. But you know what? They will come back. That guy, early this year, early last year, around August or September, most of people put this guy on social media.
He just came from Imra not quite 2 months. He went back to Nigeria and he just built a big, lovely house. Do you understand? Nothing happened to this guy. And before we know, we just had this news and all this social media like he's dead. I was like, what? Do you know what this guy was telling me about the dream he wanted to do when he get back to Nigeria as well, do all this? I was like, oh my God. But this guy just went to, you see, what I'm trying to say is that ibi tó lọ holy place ni. Tó bá jẹ́ ikú wà lórí ẹ̀, ṣebí holy place ló lọ, ó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ níbi tó lọ, ó ṣe everything. Ọlọ́run ṣe keep ẹ̀mí ẹ̀. You get what I'm trying to say? Ọlọ́run ṣe keep it because it is his own time láti lọ.
Oh, thank you, thank you, thank you.
Do you understand? So now ilé yẹn, at the end of the day, ó ní dream fún ilé yẹn pẹ̀lú àwọn ọmọ ẹ̀, ó ní nǹkan tó fẹ́ ṣe. At the end of the day, wọ́n sí síbẹ̀ ni. I was mo ń gbọ̀n báyìí ní if I don't know these guys another time, just like you can say,
You are even going too far. What of this billionaire in Nigeria that died in United States that owns this bank?
yeah, take care of ourselves, please.
That owns this bank.
If you don't sick, just it doesn't matter if you're sick before you go and do checkup. No, just once in a while, maybe after 6 months, a year, just go there.
Yeah,
Just said you want for a checkup. Just do your checkup.
Earth is wet.
That's well.
Earth is wet. Exactly. God bless you for that wonderful words, Abiroya. And to add to what Mr. Eric said, you see, the truth of the matter is that we need to understand that àwọn ọmọ ìsìn, we need to pray for responsible children. Àwọn ọmọ míì, Ọlọ́run ní jẹ́ kí irú àwọn bẹ́ẹ̀ yà sọ́dọ̀ ẹnì kankan wa. You understand? And àwọn ọmọ míì dẹ̀ nìyí, even after life, we'll be so proud of them, with what they will be doing. And kọ́lọ́n jẹ́ káwọn ọmọ rere kan àwọn ọmọ tó wà lọ́dọ̀ wa already, let me use that word. Ṣé you get? So back to what we are discussing, ká má digress too much. Yeah, we are still on the justice for Mohbad. There is something, Mr. Eric, you go continue, but make I just say this thing real quick. There is something we need to.
Right, that's fine because I told you I haven't given my submission.
We need,
So we are just, I just,
okay, yeah, go ahead. Oh, yeah, go. Oh, yeah, go ahead. Go ahead. Go ahead. Before I say this.
No, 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 no. Don't worry, don't worry. Say, no, look, I still met some people in front of me.
Okay.
I beg them. So no, I'm still coming back to give my submission. Thank you.
Okay. All right. That's fine. So what I wanted to say in essence is this: like, if we look very, very well, on this justice, I think we shielding some people and opening up some people is part of the problem. Tó ń ṣẹlẹ̀ lórí justice for Mohbad. When you see the truth, say the truth. When you say something is white, tell it's white. If something is black, say it's black. No one is going to hold you for that. But when somebody say, ah, this thing is black, and everybody knows it's white, but because it's your friend, you understand, and you feel like, since my friend says it's black, let's just say it's black now. Let's support my friend because my friend says it's black. That is part of the problem. We accuse some people of doing the same thing that some people are also doing, or the J4M. You call a spade a spade. When someone say, tí nǹkan ò bá dáa, ẹ jẹ́ ká sọ pé kò dáa now. You understand? Kíní yìí, eléyìí, ó rí báyìí, ó rí báyìí. Yes, let everybody say, yeah, ó rí báyìí. That is the way we can move forward. We all complain about Nigeria government that this thing is like this, is like this. God bless you. We can't get justice without not being truthful to ourselves. We can't. We can't. Let's be sincere with ourselves. Except we're just deceiving ourselves. But if you truly want justice, we have to be like an open book. We have to criticize ourselves. Èèyàn mi bàbá gbéra wa ṣépè. No. There is a way you can criticize. So, ah, nǹkan tó ṣe yìí ò dáa now. You are not supposed to do like this. You know this thing is wrong. Èèyàn mi pé kó wá fàjà, kó fogun, kó fọ̀tẹ̀, kó no. You take it. If you don't have anything to hide, you take it on the chin and move on. You understand? Lórí justice náà àti ráhùn tó jẹ́ pé wọ́n bára wọn ṣe lánàá. Ó dọ̀la, wọ́n tó bára wọn ṣe. The same Bukky Jesse tó ń sọ̀rọ̀ lẹ́nìí sìn. There was a time that she came for Baba as well now. This is not the first time. So probably only God know what happened, and she's coming out to talk. Everybody is coming out to talk. Ara ń kan Gaza àwọn èèyàn. Wọ́n jáde, wọ́n sọ̀rọ̀, and they have the reason why they are saying all those things. Everybody knows the reason of sọ̀rọ̀ tó sọ. So we can't say people should not vent. They have their reason for venting, and they have their reason for doing whatever thing they are doing.
Supervise. Where you are, let me quickly say something about where you are.
Yeah, Baba.
We still continue. You see, about this justice for Mohbad, àwọn tó ń bàjẹ́, àwọn blogger yẹn náà pọ̀ jù náà bàjẹ́, because they knew wípé people are on justice for Mohbad. If you see a lot of people that are on this justice for Mohbad, that channel bóyá bí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ńkọ́ ló ń sọ̀rọ̀ o, or ètò Abẹ́òkúta ló ń sọ̀rọ̀ o, ẹ̀mí ètò àlẹ́ Ìbàdàn ló ń sọ̀rọ̀ o, they see a lot of people on that line. That is what all those bloggers tó fi bà kínní yìí jẹ́. When Yeye Kudi and this one that came out day before yesterday or last week, Baba Mohbad blogger, you can see both of them can work together, but they are against each other. Nítorí kíni yẹn? Nítorí irọ́ náà ń tà fún wa. Irọ́ ni wọ́n ń tà fún wa. Irọ́ dẹ̀ ní kẹ́lẹ́ ọmọ Nàìjíríà ní. Both of them tó bá jọ jókòó, tó invite Baba Mohbad, Baba Mohbad wá ń bì í. What is going on? Ọmọ yín pè yín. Ìwọ sọ fún wa pé ìyàwó ẹ ló pè ẹ́. But at the end of the day, wọ́n sọ fún wa pé ọmọ ẹ pè ẹ́, ó sọ fún ẹ pé kọ báyìí báyìí, ó pàdé ní Ọ̀sápá, wọ́n fẹ́ wọ́n já ẹ lẹ̀, wọ́n gbójú sẹ́gbẹ̀ẹ́, wọ́n mọ̀ pé òun gbogbo all those story. Ó yẹ kẹ́ ti mọ̀ pé irọ́ ni bàbá yẹn ń pa. Don't forget, bàbá yẹn kọ́ lè ti débẹ̀ lọ́jọ́ Monday o, kó bínú lọ sílé o, kó tí à ń fún wa ní story Tuesday o. Gbogbo yẹn ló yẹ kó ti wo ọpọlọ wọn, kó ti yé wọn. But nítorí pé wọ́n need a lot of people and they need money, he didn't tell us the truth. Kí ló fi já Yèyé Kúdí? Wọ́n ní wọ́n rí ó lọ sílé ọba pẹ̀tí Yèyé Kúdí máa jáde. Ó níyàwó ọba ń kọ́ lọ́rẹ̀ẹ́ òun ni. Bí táwọn ti conclude gbogbo nǹkan táwọn sọ yìí nìyẹn o. Supervise, to be honest with you today, truth will come at the end of the day. Àti rí truth sí díẹ̀ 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 díẹ̀. A sì máa jáde síbẹ̀ tó bá yá. Nu darkness náà ìfi wá sí o. Ṣé wọ́n lè rò pé bàbá Mohbad tó pèrè àdé pásítọ̀ ó lè máa lá òbò? Ó tún fẹ́ lọ láàbò lórí íńtánẹ́ẹ̀tì. Èèyàn Ọlọ́run nìyẹn. Ẹni tó pe Jésù tó ń kún wa ní quote Bible, ṣé o mọ̀ pé ó tún wá ń look, you can see wọ́n ti gbé wọn travailler náà.
Ah, Mr. Eric, Mr. Eric, Mr. Eric, ibo lẹ ti rí bàbá Mohbad tó fẹnu lábò?
Ah, Làgàtà ní lọ́wọ́, wọ́n ti pọ́ńṣọ́ ẹ̀ lánàá lọ́dọ̀ bóbí ó mọ bóyá ń lọ. Go and ask a lot of people, wọ́n sẹ̀ǹdẹ̀ sí ẹ.
Ah, ah. Ẹ ní sùúrù náà, ah, ẹ rí bàbá Mohbad tó fẹnu lábò?
And lórí íńtánẹ́ẹ̀tì ó ń lọ báyìí. Ó ń ṣe video call ní o, video call ló ń ṣe. Video call àbí tó ń lá suit ni.
Video call.
Ṣé ìjọba ní ìjọba tó ń gbé suit ló tún lá ni?
Hello, Mr.
Ìkọ̀ bẹ́ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ nìyẹn.
Eric, ẹ jẹ́ kẹ́mi bọ́lẹ̀, please. Please.
Ẹ ní sùúrù náà.
Bẹ́ẹ̀ ń ṣe gbogbo ẹ̀, ṣé suit ló ń fẹnu lá ni? Bẹ́ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ nìyẹn. Tẹ máa tẹ̀ bá lọ síbò míì.
Irọ́, ẹ ní sùúrù, Mr.
Oh my God.
Eric. Ẹ òótọ́ la láǹ fẹ́. Tábàdẹ̀ ń fẹ́ òótọ́, ẹja máa bára wa sòótọ́ ọ̀rọ̀.
Thank you.
Ẹ understand? Ẹ òótọ́ la fẹ́ máa sọ ń sìn from henceforth, kò sára bù mọ́. Anybody tó fẹ́ máa fa
Thank you.
Àmúdárọ̀ o, ti fẹ́ rẹ́rìn yó.
àfẹ́ kí anybody máa wá rárá bù fún wa.
Okay, ǹjẹ́
Mr.
Nǹkan tá à ń fẹ́ ní sùúrù, ẹ ní sùúrù
Eric,
orí tí bàbá Mohbad ṣe ń pọ̀nù lá, ṣé súùtì ló ńlá ni?
náà. Ẹ̀hẹ́, ẹ máa sọ pé bàbá Mohbad ń pọnú láì wo ní kẹ́sì pé bàbá Mohbad ń lábò.
Ẹ yóò ọkùnrin ni, ṣé wọ́n jẹ́ ọmọ ọwọ́ ni?
ẹ dúró. Ó dà pé Mr. Eric, ó dà pé tí ń gbé nǹkan sí gbé síra wọn o, because ibi tí ìgbà ẹni sùúrù, ibi tí Mr.
Àwọn tí ń gbé síra wọn gidi o.
Lọba ti láwọn ọ̀n sọ títí, what's it called, ọmọ Wùmí yẹn nígbà tó jókòó tì wọ́n tọjọ́ ń sọ̀rọ̀ tí bàbá Mohbad ń ṣàwọn bá kódà kóun làwọn èèyàn fi ń sọ̀rọ̀, please o. Ẹ má
Fídíò yẹn ti pẹ́ náà, yẹn ti pẹ́, yẹn ò ń ṣe pé bàbá Mohbad
ó ti pẹ́.
Ẹ ní sùúrù, ẹ Wùmí ṣe kí ni Wùmí sọ̀rọ̀ fún bàbá?
lábò náà. Ah, ah.
Bàbá wa ńlá inú pé ṣọ́mọ mi ńlá ọ̀bù ẹ̀ báyìí, àbí kí ló sọ? Àbí kò yé mi?
No now, Mr.
Ẹ jẹ́ kó yé mi.
Eric. Ṣẹ́yìn fẹ́ tí yín gbọ́?
Ẹ jọ̀ọ́ sà.
Ẹ wá ìró aláàfáàràbù mọ́sẹ̀.
Ah, ẹ ní sùúrù. Okay,
Àràbù tí gbogbo wa ń tà fúnra wa látọ̀dọ̀ tó ti pẹ́ náà lélẹ́yìí. Àfẹ́kẹ́ anybody máa wá tarọ́ fún wa mọ́. Ẹja sòtọ́ ọ̀rọ̀. Ṣé ẹ̀yin rí fídíò bí tí bàbá Mohbad ti lábò? Ẹ ní bàbá Mohbad lábò, ṣé ẹ̀yin rí fídíò?
Thank you. Ẹ kí ni tí bàbá Mohbad wọ́n gbé jáde yẹn? Ṣé bàbá Mohbad ó ń wàásù fáwọn èèyàn ní pé ẹ má máa láwò báyìí o?
Ẹ
Ẹ má yẹ kí ní kọ̀ọ̀bẹ tó ń ṣẹnu bẹ́ẹ̀ àbí kò yé mi. Ẹ jẹ́ kó yé mi náà, kò yé mi náà.
Ṣé bàbá Mohbad ẹ ní sùúrù náà? Ah, ṣé bàbá Mohbad sọ fáwọn èèyàn kan máa lábò ni?
Ah, iná báwo ló tó ń ṣẹnu bẹ́ẹ̀ yẹn?
Ẹ jọ̀ọ́, Mr. Eric, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Kí ló tó ń ṣẹnu bẹ́ẹ̀ yẹn? Kò yé mi náà. Ẹ jẹ́ náà, ẹ máa jẹ́ kó yé wa náà ni. Ní kọ̀tà yín lórí
Ẹ jẹ́
Mr.
íńtánẹ́ẹ̀tì.
Eric,
àchange ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ àsọ̀rọ̀ mi, Mr.
Mr. Eric, ẹ wò ẹ abiroyè ẹ bọ
Eric. Ó yẹ continue, ẹ má sọ yẹn.
Okay. Happy Supreme supervise.
Mr. Eric, ẹ má
Let me continue what I'm saying.
ẹ ẹ má sọ ẹ mọ́.
Let me continue what I'm saying. Let me just that to me.
Bàbá ò lábò, bàbá ò lábò, bàbá ò lábò, ẹ má sọ yẹn mọ́.
Okolola àbí Jokolola.
Ah, ah, Mr. Eric, ṣẹ́yìn rí bíbí tí bàbá ẹ wò, ẹ ní sùúrù, ẹ má sọ ọkọ tẹ́ bá ti ṣú ọ, ẹ má sọ yẹn mọ́.
Ah,
Tẹ́ bá sọ̀rọ̀ tí Yarish Grace ń sìn pé Bukky Jesse sọ pé o bóyá wọ́n fún doggy, ẹ̀hẹ́ yẹn Bukky Jesse ló sọ yẹn, ṣé ẹ understand?
okay. Ẹ ṣé wọ́n rí yẹn ni? Ṣé wọ́n rí? Ṣé wọ́n rí ibi tó ń ṣe dọ́gì ni?
Ẹ bọ ẹnìkan confirm ẹ̀ náà pé ókè o, ó ń lọ lé bàbá ní every Sunday o.
Oh my God! Okay, ọkọ̀ bàbá mi tó ti láì ó ti lábọ̀rọ̀ ọ̀rọ̀ láì ni.
Ok, Mr. Eric, Mr. Eric, ẹ jẹ́ kémi give submission tẹ́ bá máa sọ̀rọ̀ eléyìí, kémi bọ́lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah, supervise, please. Ẹ wo bí
Irọ́, abiroyè, ẹ lọ anywhere.
Ṣá máa continue.
kò tó gbé adébí tá a wà lélẹ́yìn, òun lélẹ́yìn.
Irọ́ àkàn.
Mr. Eric, Mr.
Anyway, let me just talk.
Eric, ẹ jẹ́ ká serious.
Let me talk.
Mr. Eric, ẹ jẹ́ ká serious, to be honest, yeah.
Mr. Eric, ẹ já serious náà, ẹ já serious, to be serious, ẹ já serious.
Ẹ jẹ́ ká ẹ yẹ máa sọ̀rọ̀ míì lọ, ẹ máa sọ̀rọ̀ míì lọ, ẹ mọ̀ pé ìyẹn kò ń ṣojú wa.
Ṣé àwọn ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀tá sọ ni? Okay, let's forget about that.
Ó yá.
Anyway, ó kù sí wọn lọ́wọ́. Ṣó ti yé yín sìn? Ó kù sí wọn lọ́wọ́. Now, bàbá Mohbad ńkọ́? Ó lákòókò lábò kò ṣe kinní kan. Is this the way what he is doing? Is it the right thing? Nǹkan tó ń ṣe ń sìn. Inú mi wá dùn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ tọ́pẹ́ra wọn ní critical thinker. Nígbà tó gọ́ kí wọ́n ń sè lábẹ́ tí ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Gbogbo nǹkan tó fi pamọ́, we are now seeing it gradually, little by little. If you come for Baba, I will come for you. What do you mean by if you come for Baba? Òun lọ́mọ ẹ̀kú. Òun lọ́mọ ẹ̀kú àbí? Bàbá mi dà. Supervise. Ṣé orí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad? Mi gbàdúrà kò ṣẹlẹ̀ sí ẹ lọ́jọ́ ayé ẹ. Mi gbàdúrà kò ṣẹlẹ̀ sí anybody lọ́jọ́ ayé ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ sí èmi tí mo fi di single father. Mi gbàdúrà kò ṣẹlẹ̀ sí any one of you as well. Sórí èmi mo ti look after ọmọ mi over how many years now? Ìyá ọmọ mi, èmi mo ṣe pé lọ́jọ́ Mother's Day. Ọmọ yẹn ṣe káàdì lọ́jọ́ Mother's Day ní school. Ṣàpọ̀ máa ń sọ pé káwọn ọmọ ṣe káàdì fún ìyá wọn. Ìjọ Father's Day wọn ní kó ṣe káàdì fún bàbá wọn. Èmi mo ṣe pé ìyá ọmọ ti tèmi pé, ah, ó tẹ pé ọmọ yẹn látọdún yìí, látijọ́ yìí. Are you getting me? Àwọn ìyá kan wà jẹ́ pé wéré ni wọ́n. Wọ́n gbà tó fẹ́ bí ọmọ yẹn tó wà labour náà mọ̀ pé àwọn fẹ́ bí ọmọ lọ́wọ́ ti bí ọmọ lẹ́ẹ̀bá yìí. Ẹ́ ọkàn wọn ti tán nìyẹn. Èmi mo ṣe pé tómi dá ọmọ yẹn wọ́n sọ pé, "Mommy, how are you? Are you okay? You didn't even, I have a card for you." Ló ṣe bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ for over 3 years. That's what I'm kò ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ṣé àwọn tí ọmọ kan ṣé àwọn ní Nàìjíríà tí wọ́n tẹ̀ mọ́ ọjọ́ tó pè ní Mother's Day? Ṣé ọmọ kan ló ń ṣe káàdì fún ìyá kan jọ́ lọ́jọ́ Mother's Day? Ṣé ìyá kan tẹ̀ mọ̀ pé Mother's Day? But nílùú yìí, wọ́n enlighten everybody ni. Supervise, we have a different, different life. Mother's Day tí wọ́n ń sọ yẹn, Mother's Day tèmi sọ yẹn, ṣé ń gbọ́? Sister ti tèmi, olókùnfẹ́ mi àti ìyá. Pé mi tẹ̀ pé lọ́jọ́ Mother's Day yẹn, ó bínú sí mi lẹ́gbẹ̀ẹ́ tó bá mi jà gan. Ìyá mi ò sí láyé mọ́ náà, ìyá mi ti kú sí over 25 years. December, mo tún lọ lé, mo lọ Nàìjíríà ní December, mo fẹ́ lọ ṣe remembrance ìyá mi ní 25 years. Mo ṣe dé, mo tẹ̀ tún lọ ní December. Ìyá mi, bó ṣé ìyá mi tẹ̀ mọ̀ nǹkan tó pè ní Mother's Day ni? But my sister that òun ni first born ìyá mi obìnrin ni. Pé jọ́ Mother's Day tí mi jẹ́ pé yẹn.
Mr. Eric, Mr.
No, listen, I'm just telling you this.
Eric, hold on now, hold on, Mr. Oh, just hold on, just hold on. Now, where we are now on Justice for Mohbad, in your own view,
Yeah,
From your own observation and from your own POV, I mean, from your own point of view, what do you think should be the next step?
yeah.
What do you think that we can do, to speed up? Even though homicide case is not what you can rush and speed up, but what do you think that we can do to fast track this justice for Mohbad?
Thank you very much.
So can you talk on that, please?
Supervise, thank you very much. Tí bá sọ ẹ pé mi mọ̀ kan tó ń ṣẹlẹ̀, irọ́ mo pa fún ẹ. You be saying this right from the beginning. Police have said it to them pé àwọn family yẹn ń kọ́ kán lọ join together. Wọn kò sí nǹkan tó ń jẹ́ join together nínú family yìí mọ́. Kò sí nǹkan tó jẹ́ pé kí gbogbo wa ká padà. If I lie to you tonight, irọ́ mo pa fún ẹ. Gbà mo sọ fún ẹ, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ń kọ́ everybody lọ́gbọ́n ni. Ọmọ ìyá ẹ tí wọ́n gbọ́kànlé, ó lè dà ẹ́ lọ́la. Ọmọ bàbá ẹ tí wọ́n gbọ́kànlé, ó lè dà ẹ́ lọ́la. Ìyá tí ó bí ẹ gangan gan fúnra ara ẹ, he can turn against you tomorrow. Bàbá tó bí ẹ gan lè turn against ẹ tomorrow. Mo ní ọ̀kan tí mo bá ṣiṣẹ́, àjọ ṣiṣẹ́ níbi iṣẹ́, ọmọ Gambia ni. Kó tó gba ìwé, ó ti wà nílùú yìí for over 35 years kó tó gbàwé. Ó dẹ̀ ń send owó sílé tí ìyá ẹ̀ bá kọ́lé ní ìlú wọn Gambia. Bàbá ẹ̀ ti kú. Ẹni tó dó ìyá ẹ̀ dáadáa ló kó sí ọmọ, ló kó sí ìyá ẹ̀ lórí ilé bàbá ẹ̀ gẹ́ ẹ̀. Gbà tó máa gbàwé báyìí, gbà tó gbàwé, ó lọlé, ó dẹ̀ padà dé.
Mr. Eric, Mr. Eric, kí ni way forward?
Ẹ ní sùúrù jà, mo sọ fún yín, gbà tó padà dé.
Kí ni ẹ fẹ́ tó lọ gbàwé?
The way forward, I'm telling you, I will tell you the way forward now. I will tell you the way forward.
Àní kẹ́ ẹ fẹ́ tó lọ gbàwé sílẹ̀. Kí ni way forward lórí justice for Mohbad? Ẹ fẹ́ tó gbàwé Nàìjíríà lẹ̀.
Ẹ ní sùúrù, mo ẹ way forward náà ni mo ń ṣàlàyé fún. Tí n bá sọ lẹ́yìn, ẹ lè mọ way forward. Ẹ jí máa wòye pé ìyá kan àbí kan, bàbá kan àbí kan, family kan àbí kan. Ó lọ gbàgbé, ó gbà tó gbàgbé, ó lọ Nàìjíríà. Èmi ò mọ ní Nàìjíríà, ó lọ Gambia, ìlú tí ó ń send owó sí kọ́ bá fi kọ́lé. Ìyá ẹ̀ ralẹ̀, ìyá ẹ̀ ralẹ̀, ó kọ́lé fún o. Tó padà sí London yìí, gẹ boyfriend ìyá ẹ̀ lásán lásán ló lóògùn fún ìyá ẹ̀. Wọ́n ta lé yẹn, wọ́n ta lé tọmọ yẹn, ọmọ tó wà nílùú òyìnbó tó ń ṣiṣẹ́ kárakára, tó ń send owó sí ìyá. Ìyá nìyẹn, ìyá tó bí ọmọ ẹ̀ nínú. Bàbá yẹn ó kó sí ìyá yẹn lórí. Wọ́n ta ilé yẹn. Now, way forward, gẹ́ yẹn ó dá lóyìnbó pé òun lọ sí Gambia mọ́ láyé òun tó máa fi kú. Ṣé wọ́n ti lè kó òun lé nìyẹn? Now, way forward is this. You see, Baba Mohbad and Iya Mohbad, poverty ló tì wọ́n débi tí wọ́n wà lọ́jọ́ tí èní. Which way forward about Mohbad case? The way forward is this: if the government can fight this for us, ṣe orí gbogbo ogún ọmọ ẹ̀gán kan gbé fún charity. That's the way forward for it. Now, before we can go to that level, thank you, supervise. Àti jà, àti bá wọn pò, because government lọ́wọ́ nínú ọ̀rọ̀ yìí. Ṣe rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tẹ́yìn sọ wípé ó compromise yẹn, ẹ kínní kan, bàbá Mohbad lọ síbẹ̀ mọ́, bàbá Mohbad ló sá nítorí owó. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lóyìn máa padà sórí case. Our public la máa yan èèyàn bíi mẹ́ta. A nílè èèyàn ló wà nílòyìnbó, èèyàn mẹ́ta ní Nàìjíríà kan lọ register pẹ̀lú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Wọ́n máa fill form pé wọ́n ti fẹ́ member làwọn, wọ́n wá jà fún ẹ̀tọ́ ìlú about Mohbad case. This is how Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ will take this one off. Ó máa gbàgbé nípa bàbá tó gbé ọ̀rọ̀ ọmọ ìwà síbẹ̀. You will forget about Mohbad that brought his son case. We need three people in Nigeria. Live in Nigeria. We don't need to contribute any money to anybody. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ say, "I'm a billionaire. I will do everything about Mohbad case." Let's choose three people. Let them go back to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá compromise pẹ̀lú government, ẹ àti mọ̀ yín pé ṣíkẹ́ náà àti gbà fọlọ́wọ́n bá nìyẹn pé ọmọ yẹn kò ní jọ́sìn fúnra ẹ̀ ló máa jà fúnra rẹ̀. But if you are still fighting for
Tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá wá ní interest again mọ́ ńkọ́?
ó máa ní ẹ bá, don't be saying that. Baba, kí ló ń pe foundation? Ó ń jà fẹ́tọ̀ ọmọ ìlú ni. Don't be saying that. Kó tí mo hate jù táwọn máa ń sọ lélẹ́yìí. Àfi àti débẹ̀ ni àti débẹ̀ àti ìdè ni. Ẹ jẹ́ wọ́n lè yàn máa débẹ̀. Tí wọ́n bá ti débẹ̀ tán, ẹ nǹkan tẹ́yàn bá dẹ̀ gbọ́n bẹ́ẹ̀, èèyàn lè padà.
We never try it. Ẹ má máa sọ, we are just making justification. Tó nǹkan tó ṣẹlẹ̀ yìí, this man, mo mọ̀ pé bàbá yìí, inú ẹ̀ máa dùn pé tó bá lè justice ọmọ yẹn fún Mohbad gan, inú ẹ̀ máa dùn, foundation ẹ̀ gan máa tún lọ sí. Ẹ má máa sọ pé kò ní stress, nothing like that. Please, let us try him. Kí èèyàn mẹ́ta dìde pé we are fighting for this boy. This is community, not about kì í ṣe for the whole world. Ó máa dì mú ni, ẹgbà bẹ́ẹ̀. If you torí orúkọ tí bàbá kẹ̀kẹ́ níyẹn tẹ́yìn tó pẹ́ ẹ supervise tó pẹ́ wọ́n ló ní ni, why you be saying all those things pé kò ní interest? Kò jẹ́ tó ní interest. Ẹ tó pe commissioner tó pe ká ló jẹ́ ká ètè ní nǹkan tẹ́ ẹ nǹkan tó wọ́n gbé lọ sí Amẹ́ríkà, London mọ́ kankan tí wọ́n yẹ pé wọ́n gbé lọ sẹ́niwìà, ká ló jẹ́ pé ètè gbé fún wa ní result yẹn? He is the one. Never be, ẹ má máa jókòó síbi kan. That's the problem we are facing in Nigeria. Ṣáà try ẹ̀ wò ni? We will never try it. Wọ́n ní tí ìgbẹ́ bá fẹ́ yà fúrọ̀ ṣe á ṣe kí ni á là ní. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹ̀ náà, kàlóyàn mẹ́ta. Èmi ti volunteer ara mi. Àwọn tá a fẹ́ rán lọ yẹn, gbogbo tàmọ́ náà lè ju 1 million lọ. Èlò 1 million, £500, £500. Mi ní kéèyàn dáwọ́. Me and some people ní Paparano, a lè volunteer àwọn èèyàn méjì mẹ́ta, a lè volunteer àwọn èèyàn kakó fẹ́ nìkan kó fún ọ̀rọ̀ mẹ́ta báyẹn. Wọn ò nídìí owó ju owó transport, owó tó fẹ́ fi gba fọ́ọ̀mù, owó oúnjẹ. Wọn lè ná 1 million sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ká tó mọ wọ́n sọ. I'm telling the truth today. Sori Joseph Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé last man standing, orí fóònù ló ti sọ o. Máà nìyẹn, ó mọ nǹkan tó ń ṣe, ó ti mọ bí gbogbo ẹ̀ ń lọ pé ẹni tó ń da gbogbo justice òun nílé last man standing. Ẹ jẹ́ káwa fúnra wa ká lọ àlọ́ látọ̀dọ̀ bàbá Mohbad, látọ̀dọ̀ ẹni ká lọ public ló fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀ ń sìn wà ní pé ó máa di case yẹn mú dáadáa. Ṣe àránṣẹ́ kó tó lè gbó lọ sẹ́kọ̀ọ́ ni ọmọ yẹn déètì ló lè kó tó tún pè tó tún bá sọ, tó ń sọ fún wa, tó fún wa ní informations ni. Ẹ má fẹnu bàjẹ́ àwọn èèyàn tó ń wá sí ìlú, tó ń wá sí orí platform lóríṣiríṣi, tó bá sọ̀rọ̀ nípa bẹ̀rẹ̀ báyìí, wọ́n fẹnu bà Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jẹ́ ni. No, let us go there first. Ẹ jẹ́ ká láyàn bíi mẹ́ta lọ and people will know pé àwọn bá báyìí là ń rán lọ. Nígbà tí bàbá Mohbad máa dọ́dọ̀, nígbà tí bàbá Mohbad máa dọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Okay, Mr. Eric, Mr. Eric, 1 second, 1 second.
Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ ṣì máa continue. 1 second. Now, in a situation, Abiroya, you will talk now, Mama. In a situation tó bá jẹ́ wípé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé òun ò ní interest mọ́ nínú case yẹn. Okay, Abiroya, please go ahead, Mama. Go ahead. You said you want to speak after you.
Okay, thank you. Sorry, I'm so sorry for everyone up there, please. Sorry, I'm at work, so I'm just hiding, talking, going back, sorry about this. Yeah. The first thing I would say, because I'm also part of people saying people should go to Brekete and talk to Brekete about this thing, like we should raise it again. But I was thinking about something else again. If we are talking about Brekete, my own suggestion is that the first thing we have to do before we start going to Brekete, everybody have to understand one another with this Baba case, especially Baba. What do I mean? For example, I'm not going to mention it. There are people, I'm just going to make a word like people say, if you come for Baba, I come for you. By this time, I suppose everyone supposed to understand now that we need to be like, we don't need to come together, but we need to understand at this stage that we need to squeeze Baba. Yoruba máa sọ pé when you love someone, yeah, you have to tell the person the truth. And the person will know. If you're telling, if everybody is talking to Baba, like the way we're saying, oh, Baba ṣe nǹkan tí ò dáa, we should let Baba know what you're doing is not good. And the other side as well, let Baba know that this side is not good. This is not the way. I believe that Baba will think that, ah, mo ti tẹ́ni left, right, àwọn eléyìí sọ eléyìí, and this other party too are saying this. That means that they're right. Even if the Baba has another probably mind me, if he has another mind of doing this rubbish thing, he will just think about like, oh, mo ti tẹ́ni left, mo ti tẹ́ni right. Ó dà pé ẹ jẹ́ kí n tún gbé ẹsẹ̀ mi padà. Do you understand what I mean? Like he will think all over again, like, What is the next solution? The next solution is for me to bring myself back again without nobody advising him. That's what I believe. So if all of us did not conclude on the same thinking of like your, yes, sir.
Abiroya, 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 Abiroya. Sorry, sorry. Let me just give this submission. Forget about that, Baba. Nobody.
No, please, sir, let me just make this because
Listen, listen. Let me. No, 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 no. Let me tell you this. Brekete knew. Ó ti já, ó ti lọ sí Kòròdú.
I will get there, sir.
Mr. Eric, Mr. Eric, ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Don't let me lose my thought.
Mr. Eric, let her talk, please.
I will get there.
Okay,
Let her talk.
Reason why, Mr.
continue, continue.
Eric, reason why I'm saying this, let me tell you something. If you go to Brekete, yeah, and then we're already divided, like none of us have speak right to this man. And we are staying in this division, like some people, if you come to Baba, if you go there, it's a lie something. These people are there to stand on you guys and say, "Oh, no, we are for Baba," and they'll go there. And if Brekete say that we are divided, you understand? Some people are coming say, "Ah, Baba is right." Some people are say, "Baba is not." He's not going to answer your this thing. Kò ní answer case yẹn, ẹ jẹ́ ká sọ tòótọ́. Because èèyàn peaceful person ní man yìí. And that's the reason why I said it on my thoughts today. I told some people, I said, yeah, Brekete. Three people telling me mention. I mentioned Brekete, I mentioned VDM, and I mentioned Oriyomi. Three of them. To like, we should look for some people to talk to them. Like, this is what is going on. They should help us. That three people, there's no way these people bring this case back and we will lose again without bringing this man on it. But first thing, before we could do that, let's search ourselves. And I'm talking right now to everybody. I've said it in one platform today that is supporting this man. Ìkà ni yín tẹ́ bá ti bá wọn sọ tòótọ́ ọ̀rọ̀. Because ìgbà míì, some people will be doing something, they will not know they are doing the wrong thing. Even if they know, they're looking for a person who is going to tell them. But if we tell them, if you truly love Mr. Aloba, let Mr. Aloba know the wrong time and right time. I am telling you, if you let him know, definitely he will come back to his sense. I am telling you, no, kò sí béèyàn ṣe lè burú tó tí ò bá ti ní support one tó jẹ́ pé everybody kẹ́yìn sí, wọ́n máa gbé brain wọn wá padà because nobody know Baba. And my surprise, what is really paining me about these people come for Baba is that we don't know Baba from day one. We all come to this media to say we want to support Mohbad. And suddenly everybody started saying, if you come for Baba, this is stupidity. We should bring our brain down. This is reality. I don't know what people are thinking about. Let's talk. Even if you are saying, like, I always tell them, like, okay, you are saying, okay, like one person, one man, I don't want to mention her name, his name.
Abiroya,
He said, oh, if you want to talk to Baba, it's closed door. Let me come here. It's not about closed door. We know Baba outside. Nítorí pé ìgbà tí gbogbo wa máa kígbe pé kọ́ lọ rú ọmọ yìí, gbogbo wa, we are all one voice out there and say, please help us with this justice. The same way we have to come out and tell this man if he's doing wrong, and the same way Bukky Jesse is doing.
Abiroya,
That is why you see Bukky Jesse sometimes when she's bashing this man, because he doesn't know Baba from anywhere, from this social media.
Abiroya,
You understand? Please, beggars
Abiroya, Abiroya,
Please let this woman finish now.
and all close. I
Let's talk one by
Abiroya.
beg you, for God's sake,
one.
Eric, Mr.
for this justice,
Eric, ẹ jẹ́ kábíròyà sọ̀rọ̀. Ẹ̀yin náà sì máa sọ̀rọ̀, ẹ jẹ́ kábíròyà sọ̀rọ̀.
for this justice to be served, I beg all of you. I beg all of you. We are not cursing Baba. We are not fighting Baba. In fact, in all my friends, because of Baba, they've been cursing me because they know I put Baba on my head. I am telling you. But now, even if the customer said, yeah, now you sabi, but still yet, because I still know I'm in the right place as well. I'm still telling them we're still going to get the justice. But I am begging you, if you truly you are fighting for Mohbad, not Baba, not Wunmi, not anyone, but Mohbad, I beg you, every one of us, we should stop this and say, don't curse Baba. We should face Baba, not by cursing, but let him know the fact and the truth of this justice that you are doing the wrong thing, so that it can come back to his brain. And that is what I want to tell everyone. If I have opportunity to talk to one or all of you, I will, but I'm scared. I don't want anyone to bash me. I know where to go. This is my place. I'm here. That is what I have to say.
Thank you very much.
Thank you, everyone.
Thank you very much, Abiroya. What you just said, what you said, what you just said.
Sorry, Chief, just
Hold on, hold on, Eric Ree, hold on, Eric Ree, hold on.
No, wait, wait. Ah, Ọlọ́run ọba o.
Let's moderate this program. Kó lè make sense. We are thinking about way forward. People who have suggestions as well. God bless you so much, Abiroya. Fantastic suggestion. God bless you, Mama. God bless you, ma. You see, we need people like this. Sometimes we need to say out our mind. And the way she puts everything, it's very outstanding. In the fact that, okay, we are not cursing Baba. Do you understand? But we have to tell him the truth.
At this junction where we all are now, we have to say the truth to everybody. If you are actually looking for true justice for Ilerioluwa, we have to say it the way it is. This is what is wrong, and this is what we think might be right that we can do. We need influential figure, which is part of the point that Abiroya made mention, and she suggested three names, which is Very Dark Man. He's still on the case already. He's just waiting for Iyabo Ojo to go back to Nigeria. And she suggested Oriyomi. I don't know about Oriyomi, maybe it might be possible. And she suggested Brekete. Brekete has been on the case before, and there is every possibility Brekete might still go ahead too, if things are right. And there is one important thing that she made mention there, which is exactly what I've been agitating for since the inception of this case, which is that togetherness. Togetherness is not in the sense of everybody has to be that we have to be cuddling, cuddling thing. You all right? But the truth is, we might not want to be on the same page due to a lot of people differences, but at the same time, we can allow love to lead because of Ilerioluwa. That is the reason why we are all here. So at least for that justice, I'm just appealing to everybody the same way Abiroya just said. Let love lead so that everybody can match, we can speak with one voice, the same thing, because the same division is the reason why we are where we are. That everybody just feel like they can just come in and just say whatever and just do whatever and get away with it because they know that we are not united. And divided we fall, united we stand. You know? So until tí unity yẹn bá wà, God bless you, Abiroya, tí unity yẹn bá wà, like we be campaigning since day one, which is the peace that I have been talking about from day one. The reason for that peace is, hold on now, Eric Rio, ẹ ní sùúrù
Supervise, can I ask one question?
Eric, ní sùúrù náà, ó ní jẹ́ ká enjoy gbogbo discussion yìí àtọ̀.
now, ẹ ní sùúrù, ẹ ní sùúrù now, ẹ máa sọ̀rọ̀ now, you will talk, you will talk, you have your time to talk very well. You understand? So, like what I'm saying, if the people, if the voices can come together, that same voice that we have in the beginning of this case, that makes the government to listen to us and they zoom that boy in the beginning. So if we can still be together on that one same voice, you understand, things will move well. Because I believe, thank you, Mama, because I believe that, like what she said, if Brekete said that the people are together, he's always on TikTok. He listen. He's everywhere. He listen. You know what is going on. It's just because nobody is approaching him, nobody is talking, nobody is saying anything. And the same way, some public figure as well, because probably some might be scared. They might not want to tarnish their name. You understand? They might not want to go near the case. But a personality like, what is it called? VDM, even though I may not agree with him on a lot of things, but on this Mohbad case, God bless him, he has been doing a human's job. So if somebody like him could just continue with what he's doing, it's a win-win for all of us who have spent over 2 years on this case. You understand? So now where we are is that if we can get like Abiroya say, okay, let's just listen to other people. Let's listen to other people as well too. Okay, let's listen to God's Word. Are you the Associate Empire and D-Man? Okay, Ferity.
Yes, I'm here.
Okay.
Hi, good morning, everybody.
Yeah, good morning, Ferity.
Wọ́n ti gba fóònù lọ́wọ́ ẹ̀.
Yeah, you can go on. You can go on. You can go on.
Well, thank you for giving me the opportunity. Sherry, the only thing tẹ́mi máa fẹ́ ká mọ̀ ní pé at this stage we are, I will beg every one of you, don't let us go to the extent of collecting money from anybody for now. If we really want to go back into this case, if we really want to go back into this case and we want to go back well, a lè select àwọn èèyàn mẹ́ta kán lọ rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àti Oríyọmí, kẹ́ ẹ béèrè lọ́wọ́ wọn pé kí ni reason tí wọ́n fi drop case yẹn in the first instance. It is only when you know that reason lẹ máa mọ̀ bóyá wọ́n lè continue with that case or not.
The only person tá a lè lò tó lè continue with the case for now only Very Dark Man, and I will tell you my reason. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àti Oríyọmí, they have good intention at initial stage, but tẹ́ ẹ bá wo case very vividly, Lagos State government is involved. Ìyábọ̀ Òjó is involved. Ìyábọ̀ Òjó is very close to Sanwó-Olú. Ìyábọ̀ Òjó is very close with Ṣèyí Tinubu. Ìyábọ̀ Òjó is very close with Ẹgbẹ́tókun. Wọ́n mọ adájọ́, wọ́n mọ everybody. Now, what happened with Oriyomi and Brekete ni pé the government has told them tó bá continue with that case, they will withdraw their license to broadcast. Ibi tá de fi ń jẹun yẹn, go and find out very well.
Do you have any evidence?
I am man, when people like me talk, know that I have all my evidences. And I'm talking to you.
No, sorry, Dima. The case is not where you are putting your mind in now. The case has gone beyond that. I'm deep, deep into this thing. I know what I'm talking about.
The prince, please, ẹ jẹ́ kí Dima sọ̀rọ̀ tán, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán.
I'm sorry, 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 sorry about that. I don't want to sleep because I'm sleeping already. Just sorry, Dima. You can continue, but going to this and that, that's not the solution.
Let him finish so that you can just yeah. Let him finish, please.
Eh? Sorry, Dima.
All right, the prince. Thank Dima, please go ahead, sir.
Yeah. So they have threatened them with withdrawing their license to broadcast. And that is why everybody dropped it. Because the government is involved in this case. A lot of reasons. Timothy saw, if you go to Instagram, you will see where they posted my name. You go to Facebook, you see my voice, know that they have been posted in there. Ní our platform, Timothy Sọ̀rọ̀. Now, the thing is, when this type of people are involved and they try to silence these people, ẹ jẹ́ ká realize, ẹ̀yin tẹ́ ẹ bá wà abroad, pé abroad kọ́ ní incident yìí ti ṣẹlẹ̀. It happens in Nigeria. And Nigeria is man no man. When you get power to certain extent, you can block certain things. Ọwọ́ nǹkan tó jẹ́ pé kò lè work ní advanced country works in Nigeria, and that is how they operate. So what I will say is, before you want these people to come back into this case, ẹ kọ́kọ́ lọ bí wọ́n reason tí case yẹn fi wà dropped at initial stage, ọba máa sòtọrọ fún yín. Or if you have people at the key places tó lè fún yín ní certain information Nigeria, find out why that thing was dropped at initial stage before we want them to take it back. But about I can't introduce anything about contributing money for now. Nobody is ready to contribute anything again until tá a bá tó mọ where we are going. Because for the past 2 years, a lot of sleepless night, a lot of contribution, everything just go down the drain. That resolution up till now. So ẹ jẹ́ ká ṣe homework wa dáadáa, ká wo what we can do. Now, mo believe pé we need to do things away from Baba if we want to achieve anything. Tí gbogbo wa kóra wọ́n jọ pọ̀, ká mọ nǹkan tá a fẹ́ ṣe, then ká mọ progress apart from Baba. But the best thing is, let us find out what causes the failure at initial stage. Then we can know how to move forward. Thank you.
Thank you, the man. Thank you, the man. I listened to what you just said and everything about.
Please, Mr.
This justice for Mohbad.
Eric, Mr. Eric, let the prince talk so that then you Susie is still here.
You have finished talking now. The ẹni sùúrù, ah, ẹni sùúrù.
No, the prince has not talked.
He has finished talking. Ẹ jẹ́ ká náà máa put àwọn kankan sínú.
The prince ṣé ti sọ̀rọ̀ tán ni?
Oh, the prim, ẹ máa gbọ́. Ṣe oh, wọ́n ti ṣe tán. But ẹ jẹ́ ká náà máa fi àwọn kankan sí nǹkan tó bá sọ kó lè máa yá àwọn èèyàn gbogbo wa bí.
No, The prince ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ àbí?
No, báwo ṣe parí
Wọ́n ti parí ọ̀rọ̀.
Okay.
ọ̀rọ̀? Mi ì tí sọ̀rọ̀ rárá.
Okay, continue.
Wọ́n ti sọ̀rọ̀ now.
No, No.
NSC wà wájú.
The ó bá mi lórí kíní yìí.
But you be talking since now. Ẹ ti sọ̀rọ̀.
No, ọ̀rọ̀ kan tí mò ń sọ ọ̀tọ̀ ni.
Ẹ ti sọ̀rọ̀ látàárọ̀.
Eric Grill, Eric Grill, Eric Grill, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí the Prince sọ̀rọ̀ kẹ́yìn dẹ̀ sọ̀rọ̀.
We now came back. We now came back. But I said I'm still going to say, give my submission.
Ẹ jẹ́ kí the Prince sọ̀rọ̀, ẹ dẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn.
I said I said I'm still going to give my submission.
NSC ti wà wájú ẹ̀gbọ́n ẹ̀ lálẹ́.
Gbàgbé nípa NSC. I said I'm still going to give my submission.
NSC ti wà wájú yìí mẹ́. Ṣáà àmọ̀ yín ni.
Okay, do you want to keep quiet? If you want to keep quiet, keep quiet.
Ẹ jì ní sùúrù, ẹ ní sùúrù.
Eric, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí the Prince sáré sọ̀rọ̀ wọn náà. Ẹ sì máa sọ̀rọ̀ máa wọlé.
Okay, okay, no problem, no problem, no problem, no problem, no problem.
Ó yá, the Prince, the Prince, go ahead, please.
Supervise. Ṣẹ́rí Ṣẹ́rí case, how will I put it?
Yeah, baba.
Just like, I mean, I don't know. Ọ̀rọ̀ yẹn ò ṣe sọ. But what nǹkan tí mo kàn notice ni pé ṣé ní gbogbo level táwọn èèyàn fẹ́ máa gbé ọ̀rọ̀ yẹn lọ, the case has gone beyond that level. You understand what I'm saying? It look like people are quiet now, or and nothing is happening, or people don't know where to go or the way forward. But the way forward, we need to calm down and relax. Because at this moment now, we know who is who. We know the people that we can speak to. We know people that you can have. If you want to have any secret conversation, we know the type of people or the kind of people that we can even have a conversation with. And I will just tell us to calm down for like a week or two and see maybe there's going to be a new direction. Then if there's no new direction, then maybe we can form another team, genuine mind, with a similar mind. We can put the case forward. But to me, everything that need to be sorted out about this case, I think we can see it clearly. If you can now, we know that the Alobas, they don't want justice. The Adebanjos, they don't want justice. And the only people that want justice is the public. Now, Aloba hands is no more in this case. The case belongs to the public now. So whatever we want to do, is we that call ourselves public that is going to be in charge. And we just need to gather ourselves together, people of like mind, and people that are serious, people that know what they are doing. This case is not supposed to be cruise. This case is not supposed to be a case that will be cursing each other, abusing each other. We need to be serious and do what you want to do in time. This is 2 years. We have to know what we are doing. But to me, in the next couple of weeks, if nothing changes, I believe we need to make some very strong moves that can take us to where we're going. To me, personally, I believe we're still going to get justice. But how it's going to come, I cannot say it now. But something is going on.
I thought you want to talk about the way forward.
Yeah,
I thought you want to talk about the way forward. Let Mr.
That's the way forward.
Eric talk then. Let Mr. Eric talk. They are not saying anything. Let Eric talk.
Oh my God. Okay. Can I speak now?
Yes, speak, please.
Okay. Thank you very much. Let me start from the man before I end up with the prince, the supreme. You are an host. You listen to. Sometimes you just keep quiet. You pretend that you are sleeping. Let them be arguing on your platform. Sometimes it's not everything you need to put your mouth on. Now, let me tell you this. Let me start from the man, what he just said. Some people wrote, Eric is very aggressive. I have to be aggressive because we people, we didn't do normal things. Don't come for Baba, I'll come for you. That's where this thing started. Don't come for Wunmi, I'll come for you. Those are the people knows what kills Mohbad. Why are we changing? Why are we in one side? No, it's not about bloggers.
You see, we are talking about something else.
Eric Green, before you continue, sir, the Prince, God bless you for that wonderful submission. That was a good one. All right, continue, Mr. Eric Green.
Thank you. Now, we are talking about what killed Mohbad, which way forward. This is the way forward for all of us, unless you people want to digress or want to change anything that's going on. Àwa máa sọ òótọ́ ọ̀rọ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́yìn pariwo yẹn. Who goes to Baba Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ about Mohbad case? It's his father. He's still a member of Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Let people else go on public and sign paper with Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. You at the Davis, and he said, you see that the game will change. You people will see that the game will change because it's still they are member of Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Nobody else have ever comes. But if another people come over, go there and say, okay, we are five of your Mohbad, we are public. You see that the game will change. This man you are talking about, he has a lot of cases in front of him. Baba Mohbad come, he doesn't come. He doesn't bother. He can't even come outside and tell you the reason. He is one that owns his own platform. He's one that owns his own, what do they call it? So whatever you people are talking outside is nothing for him. But if somebody else go there as a member, as a public, you see life will change. Let me put that one beside. VDM, because as you said, you mentioned three people on this platform. The one in Ibadan came outside that he doesn't want to do with this case anymore. Olómọ nǹkan tó rí, olómọ àwọn tó ti pè é, ṣó ti yé yín? VDM Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọn anybody bá pè wọ́n, wọn ò rán wọn fẹ́ expose Nàìjíríà ni. Don't let us fool ourselves. The family doesn't want justice. Kí ni nǹkan tá à ń fà? Kí ni nǹkan tá à ń gbé? Kí ni nǹkan tá à ń gbé? Wọ́n pè ẹ́, ọmọ ẹ ti kú. Ó obìnrin kú tó pọ̀ ọmọ ẹ ní. Ó débì kan, wọ́n ní àwọn tó dẹ̀ pè ẹ́ pé ọmọ ẹ ti kú, ẹ gbá ibì kan wọlé. So ojú orí yẹn ò gbọdọ̀ yí pé wọ́n ti sọ ọkọ̀ tó pọ̀ ọmọ yẹn fún, kó gbá ibì kan wọlé, kó gbé lọ́bẹ̀, ó máa rí ẹ̀jẹ̀, wọ́n ní gbogbo, ó ti sọ gbogbo ẹ̀ náà. This man came over. Nígbà tí ẹ̀rí yàn tó sọ pé don't contribute any penny about Mohbad's case. Àti bẹ́ẹ̀ pé bóyá ẹ̀yin tẹ́ jẹ́ òsì wa, bóyá ẹ̀ ń rówó lórí ẹ̀ ní nìkan ló kù tẹ́fẹ̀ẹ́ sọ̀tọ̀ tọ̀rọ̀ fún wa. I'm telling you today. Gbogbo owó táwa public man náà kò lè ju 1 million lọ. Èló 1 million yẹn, me I can pay it £500. Fáwọn èèyàn mẹ́ta, wọ́n máa gba form transport ara wọn lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ká fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sẹ́ẹ̀. Nígbà tá a bẹ̀rẹ̀ sí ní pariwo pé wọ́n ti ń Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ́, wọ́n pe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà, wọ́n lọ síbẹ̀ online. Ibẹ̀ ní last man stand ti jáde. Man yẹn will never come out and expose them. Ẹ̀yin ò tí ì wá member wọn sì ni ẹ̀ńbẹ̀lẹ́ǹbẹ̀ ololo member sì ni. But when people go there, ẹ máa rí òótọ́ ọ̀rọ̀. Láì tí àwọn táwọn fight fún justice Mohbad àti ìdébẹ̀ gan láti bẹ̀rẹ̀ sí lóòótọ́ ọ̀rọ̀ níta tó ní gbé àwọn a lot of things jáde. At the moment we are talking now. But what is wrong with us? Kí ló ń ṣe wá? Emotion òun ló pa wá. Ṣe rí country queen, ó ń dùn gan, ó ń dùn ọmọbìnrin yẹn gan wípé òun jáde níta pẹ̀lú voice ẹ̀, ó dẹ̀ sọ fáwọn èèyàn pé contribute owó. Ǹjẹ́ gbọ́ result owó yẹn up to today? Yẹn ló ṣe ń dùn ọmọbìnrin yẹn nìyẹn. Wọn kò fẹ́ kó ba family ẹ̀ jẹ́, kò fẹ́ kó ba orúkọ ẹ̀ jẹ́. Gbogbo tó ń ṣe yẹn, ó ń ṣe nítorí family ẹ̀ ni, nítorí orúkọ ẹ̀ ló ṣe ń ṣe gbogbo tó ń ṣe yẹn. Let's just sit down and think. Now, way forward is this. My sister and my brother, ṣe rí, kò sẹ́ni kan tó tan mọ́ Mohbad ní gbogbo wa. Kò sẹ́ni kankan tó tan mọ́ Alọ́ba ní gbogbo wa. But this guy fine.
He went to, ó lọ sí show, ó padà sílé successfully pẹ̀lú ìyàwó, pẹ̀lú ọmọ, pẹ̀lú àwọn ọ̀rẹ́. The following day, wọn ló kú. Bàbá Mohbad kọ́ sọ pé Tuesday ló kú. He now came out and tell sọ pé aláti ní sùúrù fún Tuesday ló. Ìyàwó ẹ̀ gan sọ pé, ah, lọ́jọ́ Monday o, ẹjọ́ Sunday òkìní kan òun ṣẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ lọ́jọ́ Saturday, wọ́n pè wọ́n lọ́jọ́ Monday o. Bàbá Mohbad lọ, ó parọ́. Later ló wá parọ́, ló wá come out fún wa. Kí ló sì ń ṣe wá gan? What is wrong with us? Ṣé emotion yẹn náà ló ṣe ń pa wá lọ ni? Gbogbo yín máa ya wèrè dànù ni èyí tó bá ṣe ń gbẹ emotion lórí case. Don't come for bàbá, I will come for me yẹn. Gbogbo yín, ọmọ yín gangan, gbogbo ọmọ yín, wọ́n máa jẹ nínú wàhálà yìí. Mi ní fẹ́ tó sọ̀rọ̀ tán. Ẹ jẹ́ ká jókòó ká ronú náà. Tá a bá lọ sí school fún law, olúkálùkù ló mọ̀ nípa law. Gbogbo àwọn parents wa, wọ́n kọ́ wa wọ́n ṣe ń ṣe ilé ayé náà. Ẹ má ẹ̀kọ́ rí wa kú náà. Don't let us our brain be emotion or down. No. Later he announced, kò announce fún yín lórí social media. He went to paper, newspaper and announced there kí gbogbo yín tó kó tẹ́lẹ̀ mọ̀. Ẹ ṣe ń fi emotion sí gbogbo tó ń ṣẹlẹ̀. Ṣé bàbá fúnra ẹ̀ kókò mọ̀ kó tó pọ̀ mọ́ ẹ ni? He knew. You people tell me. Joseph wọlé tí wọ́n wá nígbà bàbá tẹ̀yìn support tó mọ̀ kó tó mọ̀ ẹ̀ tó sọ fún yín. Ẹ jẹ́ kó rí wa gbogbo á pé náà. Ẹ jẹ́ ká fọ́jú gbogbo ẹ̀. Is making money. When he started seeing money, ó bẹ̀rẹ̀ sí ní bú gbogbo yín, ẹ̀yin oníranù, ẹ̀yin olóṣì. Ìbí mi náà dáwọ́ sí go for me. It's not about the money. Lórí TikTok tẹ́lẹ̀ àìmọye a lot of people tí mo ti fún, mo fún yàn kéré, mo fún 100,000. I'm telling you, go on lórí Paparano, béèrè lọ́wọ́ aṣọ fún ẹ. It's not about the money, but it's about what we want. Nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ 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 wa ni, not about us. Àwa ti sá kúrò nílùú yẹn náà. Ìjọba wà lórí case, but kí orúkọ bẹ́ẹ̀ kó má máa ṣẹlẹ̀ mọ́. Let us put cross on it. And you are now telling me wípé bàbá yẹn ọmọ nǹkan tó pa ikú tó pọ̀ mọ́ ẹ̀, orí tó ń flex, tó ń kọrin kiri títì, òun kápẹ́ntà wò ṣe kápẹ́ntà mọ́. What are you people thinking of? Kí lẹ̀ ń rò lọ́pọlọ yín? Kí ni nǹkan tó wà lọ́pọlọ yín torí yóò pè gan? I'm very sorry with what I'm saying, but I want people to open their mind. Bàbá yìí ni mo support right from the beginning because I'm a single father as well. Mo lọ́mọ tí ìyàwó mi ó lé mi kóònù létí mi rà. Last born mi ló sọ pé I'm following my dad. Baba, let us think and look at life. Life is just like this. The way you sleep, you wake up. Forget that you are a millionaire. Forget that you are a billionaire. Nothing. Nothing in this life. Nothing. In Nigeria, parents want their money, want their children to be giving them money. But in Òyìnbó táwa wá yìí, or the Europe where we are, or overseas where we are, your children, when they started making money, they make money for themselves. You are the one that be saying, telling them that, ah, you are still living in my house, go and charge the light. But in Nigeria, they want you to be giving them money. Ẹ má jẹ́ ká fi ìlú àti wà nílùú òyìnbó. Ẹ má gbàgbé ọ̀rọ̀ Nàìjíríà bí Nàìjíríà ṣe ń lọ. Please. Now, the way forward is this. Let's shoot three people. Tìbàdàn olóhùn ò lè ṣe case mọ́. We don't need to go back to him because ẹni tó handle case yìí láti ilẹ̀ tó jẹ́ Mohbad lawyer, wọ́n jọ wà báyìí, wọ́n jọ lẹ́ni lọ́ọ̀yà ẹ̀ náà dẹ̀ ni. Ṣo fẹ́ kó máa kí gbàdé fẹ́ fight ẹ̀ fún? No, ó láti withdraw case yẹn pé no, because wọ́n mọ bí ọjọ́ àwọn people torí yẹn, wọ́n ti mọ bí case ti wá, wọ́n ti mọ bí tó lọ, wọ́n ti mọ bí tó máa end sí. Àwa fúnra wa tó jẹ́ public là nígbà fún wọn. Let's go back to Brekete VDM if possible. We don't need to contribute any money, go to spend any money. We came as a public. Baba Mohbad lọ síbẹ̀, wà ní kó sọ fún Baba Mohbad, ẹ lọ gbọ́ case yẹn dáadáa. Ó ní ó ti ṣe affidavit Member Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni ó sì máa kó. Well, mama yẹn, the man can never come out. Tó bá come out, he's a very stupid man. Àwọn èèyàn sọ pé why does he come out and tell us why he's in the kind? He can never come out and say that. If he come out and say that, he's a very stupid man. Àwa yìí la máa mọ reason. Àfẹ́ wá reason tó yẹ pé ó fi sọ pé òun ò ṣe kò sọ pé òun ò ṣe case ẹ mọ́. But àwa àti ẹ̀ máa gbéra wa lọ síbẹ̀ as a public. Public are getting mad. Public are not sleeping. Because public are now, this is what we want. Ó ti di case méjì nìyẹn. Àti gba family yẹn àti gbé wọn sẹ́gbẹ̀ẹ́. Àwa fúnra wọn lọ as a public. What are you people saying about this? Ẹ jókòó kẹ, people should think of it. Now we shall know the truth. What is going on? My sister and my brother, about case, all the family know what killed that boy. But how can we get the truth? This is the way we can get the truth. Let's forget about the family. Let's fight for this boy that in the morgue. Tí wọn ò tí ì sìn, táwọn family ẹ̀ ń jayé kiri títì, tẹ́lẹ̀mí ń ra mọ́tò, tẹ́lẹ̀mí ń lọ jẹ pepper soup, tẹ́lẹ̀mí ń dóòbò. Are you people getting me? This is the way we can get it. Let's go back to Brekete. He doesn't, kò lè ní ká contribute owó fóun. Gbogbo nǹkan tá a lọ́kọ́ ṣe yẹn, táwọn contribute owó yẹn, he will do it with time. My sister and my brother, please, wọ́n cash up lórí Justice for Mohbad rẹpẹtẹ. Àwọn ẹ̀mí tó jẹ́ pé wọ́n wà lórí platform wọn, they are making money. Èmi tí mi ṣí platform gan, mo máa screenshot ẹ̀, máa send a lot of people no ọ̀rọ̀ tí mò ń sọ yìí tó ń send kìíní sí mi kékeré fáwọn ní account number. I'm telling you, which I didn't do. Wọ́n fẹ́ fún mi lówó lákàtà, wọ́n fẹ́ fi shut mouth mi ni. Èèlò lówó tí wọ́n fẹ́ fún mi? Ṣebí náà mo lọ́mọ. I have child. Mo ṣe lọ́mọ nílùú èbó, mo lọ́mọ Nàìjíríà tó ti marry, tó ti bímọ. I'm telling you this. My sister and my brother, please, I won't say much about this. We can shoot three people. This guy came over today or yesterday, Rotimi. He was saying that somebody messaged him on a gbogbo àwọn tó máa, because Nàìjíríà ló àwọn tó máa lò Nàìjíríà, because I been saying this all platform. Wọ́n ti lọ ń bá wọn kí ni wà bẹ́ẹ̀ tó wà l'Ábùjá, what is this lady called tó wọn ti bàbá Mohbad jáde pẹ̀lú chairman ni. Àwọn tó máa lò ní àwọn mẹ́ta wọn, àwọn lẹ́yìn ṣe pé bóyá àwọn tó máa lò jẹ́ pé wọ́n wà against bàbá Mohbad, tó wà against what is it called, Wunmi. Wọ́n láwọn tó máa lò nìyẹn. Wọ́n lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Afẹ́mọ̀kọ́ tó ń ṣẹlẹ̀ sẹ́ẹ̀. Public are crying. They can't wo aago 2 ló ti lù yìí. I'm working tomorrow morning, mi tí sùn. Mo wà lórí case of Mohbad. Mental stage mi ni mo láti control. Ìgbẹ́ bá sọ ìbẹ́ náà lẹ́nu mi gan wà lórí bẹ́ẹ̀dì báyìí tó tán kí ní ẹlẹ́ tó ń gbọ́ tó ò lè sùn, ó ń sùn báyìí, ó ń tají, ó ń sọ, ó ń prime problem, mental problem ni. Àìmọye ẹlòmíì tó ti wọ coma báyìí báyìí sọ̀rọ̀, ẹlòmíì ti kú, àìmọye ẹlòmíì gan tọmọ ẹ̀ gan kò ráyè look after ọmọ ẹ̀ mọ́ lórí justice for Mohbad. That's what we need to look after and settle this. Not about Baba Mohbad, Iya Mohbad, Wunmi. No, forget about that. We come for Baba. Orí ti dàrú ẹ tó bá gbọ́ fún nǹkan Baba come for you. Ẹ ní sórí ẹ láyé. Because people that on this platform tó àmọ̀ wọ́n rí pé ọmọ yẹn kú, òun gbogbo lọ́yẹ ká wá jà fún. If it's true you want to fight for justice for Mohbad, ẹ fi Mohbad lẹ́ẹ̀bẹ̀, ẹ jà fáwọn èèyàn tó yẹ pé orí mental problem wọn ń disturb wọn. Bàbá ẹ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn ló jẹ́ kí brain when he talk, everybody can be able to sleep and everything. Why do you have to take that one away? Supreme, thank you very much. If you want to talk to come back, The family should come back. Wọn ò lè come back because àwọn gan wọn fẹ́ kíjà máa ṣẹlẹ̀ ká má rí òdodo ọ̀rọ̀. Please, ẹ kọ́ kúrò lórí yẹn náà. Ẹ jẹ́ ká wá solution sórí ọmọ yìí. Ẹ jẹ́ ká lọ síbi tí ẹ jẹ́ pé ẹni yẹn gan kò ní wà ní two sided, kó máa face business kó tó ṣẹlẹ̀. Thank you very much, I appreciate.
Okay, Ferity, Zuzi Empire, are you there? Godson, are you there too? Susie Mama, you there?
Yes, I am here.
Okay, Ferity.
That's a very good submission that everybody said, but as you said earlier on, we should just take out Baba Mohbad. In fact, let's even see him as part of the suspects in this case. Either indirectly, I'm not saying No.
No, it's not part of the suspect. It's not. It's not. It's not in the house.
Mm-mm. But he went to the crime scene.
Yeah.
Supreme, it's part of suspect.
Later, where did they?
Ìyàwó ọmọ ẹ sọ pé ẹ jẹ́ pọmọ yín.
So if we have that mentality, we approach that case that way, Olúwa
No, we don't even know. It's part of suspect. Ẹ jọ, part of suspect. Ìyàwó ọmọ ẹ sọ pé bẹ jẹ́ pa ọmọ yín, ẹ fẹ́ pa ọmọ mi, ẹ pa ọmọ yín. It's part of suspect. Because àti gbọ́ ọ̀tọ̀ rẹ̀.
It's part of the suspects. So it's because we actually use sympathy. Imagine him saying that. And another thing I said is going to be part of the suspect is when he came out to do his broadcast or something, he said something like, ah, ṣé mọ̀ pé carpenter ni mí, is where it was. There are some things that he doesn't even know in law that his lawyer now opened his eyes to see. What are those things? And he cannot even share it to the public. The lawyer you are using is donated. You had access to that man because of the public. Kàyẹn tó mọ ìran wọn, kò sẹ́ni tó mọ ìran wọn now. But because of, I just don't know the grace that the guy just carried. So if the public can actually like approach this case, take out the family, both sides, completely out of the equation. As okay o, bàbá yẹn ló ṣe kinní kan o, ìyàwó yẹn ló bí ọmọ kan kinní kan. If you can take it off completely, that way will give us a clarity of how the case, and we can deal with the case without no sentiments, without no any emotions. And we're going to attack it head on. Berekete, let's ask him why, the reason why, okay o, Baba, kí ló dé tẹ́ ṣe yọ ọwọ́ nínú case yìí? Because we don't even know what discussion might have been said by Baba and Berekete. We don't know. We the public don't know. So we are going to do this case as public against the government, against both families, God Papa. Yes, if you can approach it that way, that will be better. And what Miss Abiroya said, that pé ẹ ká àmọ́ láti bá bàbá sọ̀rọ̀, ẹ ká bá wọn sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn la fẹ́ bá wọn sọ. Ṣé etí wọn dínà àbójú wọn ló fọ́? Àwọn ló sọ ọmọ nù náà, ọmọ tẹ́ ẹ̀ lè rí mọ́ láyé láyé mọ́. Ọmọ tẹ́ ẹ̀ lè bá jókòó pókè o, ó yá o, jẹ́ ká jọ mu ìgò stout kan. So what kind of talk ẹ fún bàbá Yorùbá yẹn sọ? Àsìkò máa rojọ́ yẹn ti kọjá. Let's take him as one of the suspects. The way we are shouting on Wunmi, Wunmi o, wá sọ̀kan tó pọ̀ ọmọ ẹ̀, is the same way bàbá o, ẹ wá sọ̀kan tó pọ̀ ọmọ yín. Kí lẹ gbọ́ tó pọ̀ ọmọ yín? Because it was after he got this son that he came out to the, he went to, I don't know, he did an affidavit. Wípé ọjọ́ báyìí lọ́mọ òun kú. That speaks a lot of volume. Because tó bá dé ọjọ́ kámẹ́rà, they can use that to pin him down. For him to come out and do an affidavit, oh, sorry, oh, it's no more on Tuesday, oh, ọjọ́ Monday. That means the lawyer advised him to do so. So there's a lot on, there are some fine prints under that case, and that the man is blocking that thing that tó bá fi lè tó tí wọ́n bá tọwọ́ bọ àwọn tó wà nílé, wàhálà máa kángun sí ọ̀dọ̀ tèmi náà.
Ah, ọmọ yìí lọ́pọlọ, ọmọbìnrin lọ́pọlọ, thank you.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So if we can attack him as well, I'm not saying we should attack him with curses o. I'm not in sort of, okay, people wọ́n ṣépè fáwọn èèyàn ipe kinní kan kinní kan. Then without even asking for people that, okay, let's come together. There is no way we want to preach that gospel. People that will not support this cause will not support the cause. Because bí ọ́ní tìbí tirẹ̀ ládálé ayé, as we have the light, we have the darkness. Tó bá yá, àwọn tó wọ́n sọ rí lọ, when they start coming back and they start seeing results, Kò sẹ́ni tó máa drag wọn. They will join the fold. Bí ọ̀rọ̀ Noah ṣe rí, they will join that fold. We that are actually focused on this case, we are actually looking for true justice. We don't want these things to occur to other celebrities or even to other even children that they want tiẹ̀ ní ìran tó ní nǹkan kan. Let's lend our voices to them. That's the only thing we can do for them. So, and if you can do that thing, bàbá tó lòun òun gà sọ lọ, when he feel that heat, when he feel the heat from the public, public made his son. Owó royal tó fẹ́ jókòó tì yẹn, public made his son. When we have tó bá níyẹn lórí nínú score wọn, orí wọn á pé. And as well to every other celebrities, either artist, actor, whatever, public made them. Because if you don't listen to their song, if you don't stream their song, you don't watch their movies, how we were very well, who will know them? Nobody.
You have been muted. You have been muted. Please, you have been muted. Unmute yourself, please.
Yeah, I'm done with my submission.
Maybe
Thank you so much.
she's on a call or something.
No, I'm done with my submission.
Oh, okay.
Yeah, I'm done.
Oh, okay. All right. That was a very good one, Verity. Let me have this one. Abiroya did not say talk about Baba. She only suggests that the people around Baba can talk to Baba and say the reality of the way things are to him. That was what Abiroya was.
Ọkú mi, kí náà tún fẹ́ bá wọn sọ? Kí làwọn tó rọ̀gbà yí wọn ká fẹ́ wọn ní afọ́jú má fọ́jú rìn, kí náà fẹ́ bára wọn sọ? Táwọn tó ń sọ pé if you come for bàbá, we will come for you, kí náà fẹ́ bá bàbá yẹn sọ? Àá ọ̀nà ọ̀bọ ń gbọ̀gbẹ́, ọ̀bọ ń gbé ọ̀bọ ọ̀pẹ.
No, that was just what she was just alluding to.
Yeah, I understand pé àsìkò òun náà mo ṣe nípa àsìkò yẹn ti kọjá ní nǹkan tí mò ń
Yeah.
Thank you, my sister.
lò ní òbí mi.
Thank you. Kí ló fẹ́ bá sọ?
Àsìkò yẹn ti kọjá ní sà.
Kí ló fẹ́ bá sọ? Thank you, my sister. Wọ́n kàn play wa ni because wọ́n ti fi àwọn èèyàn sínú àárín wọn tó ń sanwó fún. Thank you.
Wọ́n kàn fún àwọn gbowó ni. Because even what Bukky Jesse came out to say is just garbage, gibberish things. You go, okay, oh, you saw all these things coming on, and then when they need money, when they need funds, ẹ yẹ ká lọ bá Jesse, kó bá wọn báwọn èèyàn sọ̀rọ̀. And yes, orí yín ò tí ì pé, madam, you dey even tẹ́ bá tiẹ̀ ká lọ. There's something about emotional intelligence. You have to see about what people are saying, draw out the lies, sieve off the lies from the truth. Nígbà tó pé wọ́n á fọ́ gbogbo ẹ̀ pọ̀, DNA àárín kankan, justice nǹkan tó pọ̀ mọ́ gan àárí anything. And then the man, because the man knows the true cause nǹkan tó pọ̀ ọmọ ẹ̀, ó mọ nǹkan tó pọ̀ ọmọ ẹ̀ gangan, so akitiyan ò lè síbi bẹ̀. Ó ti gba kámú. Public ni ó dàbí pé is unknown to us. We are trying to unravel. It's like a puzzle that we are trying to unravel. That is why, unlike the families, they already know everything, so it won't be a surprise to them, it won't be a puzzle to them. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Thank you. Thank you. I appreciate what you said. Ẹ̀yin tẹ lọ́pọlọ nìyẹn. Àwọn ṣiṣẹ́ láàárọ̀ ọ̀la, àwọn ṣiṣẹ́ láàárọ̀ ọ̀la, a fẹ́ lọ sùn.
God bless you, Verity.
Àti lè gbọ́ kó tó fẹ́ sọ.
God bless you. Susie Empire, are you there? Ah, I be like Susie don't sleep. Oh. Susie, go don't sleep. God's own, are you there? I don't say that loud go don't sleep.
I don't sleep.
God's word.
Oh, now work I do. I just came up because of Mr.
Hey, really?
Eric the other time. I'm at work though.
Okay.
Yeah.
I thought you sleeping.
No, I'm sleeping care. Work till tomorrow 7 o'clock. 7 to 7.
All right, okay, all right.
Yeah.
Go ahead, Mama. So what's the way forward? What do you think we can do? You know, they can fast track the whole thing.
Ẹ jẹ́ ká wà sincere sí ara wa. What me I see like ta ló fẹ́, who will allow someone to sue the president on your behalf? You understand that kind of thing? Like these are the people that are ready to look for the justice for you. To the federal rẹ̀ sọ pé òun fẹ́ according to nǹkan tó ń sọ o, tó ní bàbá ti fún rẹ̀ sọ pé òun ò fẹ́ justice o. Gbogbo àwọn tó náà ti lọ confirm ní all these police station. So now they are now coming, critical are now coming like ó fẹ́ sue president, ó fẹ́ sue Elaine. Are you gonna sign it? Ẹ jẹ́ ká wà sincere to ourselves. Are you gonna sign it? So nǹkan tẹ́mi feel nìyẹn pé bàbá yẹn kò ní sign ẹ̀. So the only thing kí everybody ṣàjẹ́ ká káwọ́ kára máa wò for now.
Because I'm not gonna lie to you, I don't think people are ready to donate any fucking money anymore. I'm telling you. I don't think anybody, everybody ti fi dẹ̀ sọ̀wọ́ Ọlọ́run. I try láti gbèjà ara wa ni. But Ọlọ́run sọ fún wọn pé òun jù wá lọ.
Donate again. Nobody can donate any money at this point.
You understand kind of thing? Like ní level táwọn èèyàn dé now, bèbí ti ṣẹ́jú, kò sí anybody tó wà ní kíṣùwé mọ́. Ojú ti ṣẹ́, so everybody is just so everybody come do the Lord listen, and I pray God the Lord my help. Well, I'm not gonna lie to you, it's really painful. It's really painful. Mo ẹgbẹ́ kan mo máa fi ń rìn nínú ilé because I'm a kind of person that none of my family supported Baba. Èmi nìkan mo support family nínú family, you understand kind of thing. Recently, I need real fight lórí ọ̀rọ̀ justice yìí, you understand? Like I was like, I don't care. Whatever tó ní kálukú bá máa lọ́nlọ́ ẹni kó lọ́nlọ́. At the end of the day, kí ló come out of it? Ó wà so disgraceful mi ní parọ́ fún yín. Ó wà so disgraceful gbọ́ gbogbo èyí Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé kò sẹ́ni tó kọjá abẹ́ Ọlọ́run. Kò sẹ́ni tó bá as Abe Royal said earlier on, I'm not gonna lie to you guys, I actually learned with this justice. I'm a kind of person, I'm a family person. Sometimes mo lè kó the whole paycheck mi kí n send ẹ̀ sí Nàìjíríà, kí n máa sọ fún wọn pé kí wọ́n máa bá mi fi ṣe nǹkan fún àwọn èèyàn kan wọn tó wà, because I know when I left Nigeria, I know how people are suffering, you understand kind of thing. Tí mo máa send the paycheck mi, at the end of the day, little one tó bá wà lọ́wọ́ mi ni màá fi lé. Tó bá dé stage gángan mi gan sef, mo lè lọ sọ́ this kí ni mo máa ń volunteer ṣe, understand kind of thing, tí màá lọ ṣe volunteer níbi tí a ti máa ń fún àwọn èèyàn ní nǹkan for me to see some pounds of fresh láti níwájú. But with this justice, I'm not gonna lie to you. I take care of myself. I don't care about anybody anymore. Because Baba Mohbad jẹ́ kí n mọ̀ pé ìwọ̀nba lórí. You don't need to go far for people. Like, because mo kàn wá wò pé tó bá tẹ̀ kankan bá tẹ̀ ṣẹlẹ̀ lẹ́ni, ta ló fẹ́ dúró fún mi? You understand? I know my family is not that kind of family. I'm not gonna lie to you because story about for me, I know how my family will be so confined. But family kan, ọgbọ́n ọlọ́gbọ́n ni máa fi ń kọ́gbọ́n. I actually learn. Like, don't go too far for people. Nǹkan tó bá ń ṣe lọ, kò sí bí mo ṣe lè earn paycheck mi báyìí, máa kọ́ ọmọ mi sínú mọ́tò ni. Ọmọ ẹja wa restaurant kan lọ jẹun lálẹ́ yìí, kò sọ̀rọ̀ nípa nǹkan owó lọlé kankan mọ́. The one that I can still help, I still help them. But not to that level of tí mo máa ń lọ nígbà yẹn, ṣe understand? I told like the level that will go to my same paycheck that my husband was even will be so mad at me, like me nípa fún yẹn tó bá ń wọ́ ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́, mo ń ṣiṣẹ́, but sometimes my husband is always mad, like àwọn ará Naija ló máa ń ṣiṣẹ́ fún. Sometimes I do 254 hours, 2 weeks straight. Tí n bá mọ̀ pé èèyàn need owó yẹn ní Naija, kan need it seriously, I will go for it. But now, my brother, ẹ gbàgbé ẹ, dorí ara ẹ mú ni, dorí ara ẹ mú ni. 80 hours yẹn gan, mo ń struggle gan láti ṣe ń sìn. So I pray Ọlọ́run máa help wa. But nǹkan tí bàbá really lé lẹ̀, I'm not gonna lie to you, a lot of people is not ready to die for anybody more pẹ̀lú nǹkan tí bàbá rárá ṣe with this little thing. Kí ló dẹ̀ ṣe wọ́n? Wọ́n ṣe bí ẹni pé wọ́n rí owó yẹn rí, and I couldn't blame him because èyí tọ́mọ yẹn feel is even more than what we contributed tí bàbá yẹn bá fara balẹ̀. But ibo la wà lẹ́nu? At the end of the day, àwọn ajá wọn máa tún wá máa fẹ́ máa ṣépè fún ọ̀yàn. But the question mo ìmá bí lọ́yọ̀, èpè wọn ta ló ti ràn lọ́wọ́ láti jọjọ? Ta ni ẹ ti gbọ́ tépè wọn ti ràn lọ́wọ́? But I pray bàbá fún wọn níbi tó bá wà, á máa ronú sí i. Wọ́n ti dín ọ̀nà yẹn fún àwọn èèyàn ní Nàìjíríà. Ẹ gbàgbé ẹ. So that's all I have. Ọlọ́run á dẹ̀ help every gbogbo wa. Please save your mental health to me. I'm begging every one of you, save mental health. Thank you all.
Wow, that was a good one. Just well, thank you, Mama. God bless you, Mama. You see, the truth is the truth. If we are going to make any headway, we need to speak truth to ourselves. We need to say things the way they are, and we need to say things truthfully. That is the only way that we can make any headway, and that is the only way we can actually go anywhere. Aside that, we are just deceiving ourselves. Say it as it is. Thank you. God bless you, God's word. Just say it as it is. It's as simple as ABC. Ah, okay. Let's have okay, Susie Empire. She should be sleeping. I think so. Okay, the Prince, are you still there? Yeah, the Prince not soon. You do protect your mental health and love yourself first. I think in that way, a lot of things will actually be good. Because at the end of the day, like the lesson, like Ghost was she learns, which is the Don't go too far for people because they might actually use it against you. I think she's actually right in this case of J4M. A lot of lessons has been learned through so many series of events on this justice. People has learned a lot. That's a fact. That's the truth.